Àjùlọ, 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 àjùlọ olópin tìjàkadì kan. Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán nù. Àjùní lọ máa fọwọ́ lágbani lójú. Àjùlọ, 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 àjùlọ olópin, àjùlọ olópin tìjàkadì kọ́ rárá. Ẹni tó bá ti jù lójú. Àjùní ló fẹ̀sọ̀ ṣe, ayé yìí kì í ṣe tẹnìkan ṣoṣo. Bó ológun ẹrú, bó ní wọ́n fa ọgbọ̀n. Àwọn tó lówó láàánú dá àwa wọn a ò rí wọn mọ́. Bí pẹ̀lú kò kọ́ ló ń níyì, bí kò ṣohun tàgbé oko ṣe. Bó lówó fi ọmọ ẹlòmíràn, àjù ní lọ́fẹ̀ẹ́ sọ lópo ayé gbàjẹ́. Ayé gbàjẹ́ jẹ́jẹ́. Àjùlọ, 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 àjùlọ olópin tìjàkadì kan. Tìjàkadì kan. Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán. Jù ní ọ̀sán. Àjù ní lọ máa fọwọ́ ọlágbani lójú. Lásán làjànàkú fojú iṣẹ́ wọn bọ́. Ọba òkúkú tọrọ jẹ, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ.
Kí ló ṣe?
Ọ̀gá, ọ̀gá, èdè dẹ́rù bà mí.
Kí ló ń bẹ ẹ lẹ́rù? Báwo lọ́wọ́ mi ṣe máa tọ̀ọ̀ṣì ẹ tẹ́rù máa bà ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ẹ wọ ọ̀gá, mo ti máa sọ fún yín. Mi ò ṣàlàyé kéré tẹ máa ń bá mi ṣe yìí. Anybody ló lè máa yọjú, kó dẹ̀ ní iye wọn nǹkan mìíràn máa pè é. Mi ò nífẹ̀ẹ́ sí rere. Ẹ wo ìyàwó lé somebody ni mi o. Ah.
Ẹni tó bá fẹ́ wọlé kó wọlé o. Ẹni tó bá fẹ́ kọjá kó kọjá o. Tẹ́nibọ́dì bá rí wa báyìí, ó máa sá padà ni. Kódà ká naked.
Ọlọ́run ò ní jẹ́ naked mi ti báwo.
Ẹ máa tán rẹ̀. Oníyàwó somebody ni ẹ, ọkọ somebody lèmi náà. Bóyá ló mọ̀ bí kinní méjèèjì ẹ yìí bó ṣe ń dá mi lọ́rùn sí.
Ẹ
Kí ló ṣe? Kí ló tó ń ṣe báyìí?
ọ̀gá, mi ò fẹ́ mi ẹjọ́ ẹjọ́ ìṣàánú ẹjọ́ ọ̀gá èdè jọ.
Màá búra ẹ̀. Mo ní màá búra ẹ̀. Ẹ look, mo fẹ́ fẹ́ ẹ gan ni. Ẹ kàn ń ṣe pé kí n fẹ́ fi ẹ́ ṣe ìyàwó ni.
Fẹ́mi, tí mo sọ pé mo ti wà ní ọkọ, ilé ọkọ ni mo wà, Fẹ́mi bíi ti báwo.
Yes. Oh. Ah, look, èmi náà níyàwó lè ṣe mi.
Ẹ jọ̀ọ́, mú bẹ́ẹ̀ nítorí Ọlọ́run.
Darling! Darling!
Yes.
Ah, kí lẹ wá ṣe ní kitchen?
Ẹ káàbọ̀ mà.
Mo ní kí n mú ice cube, kí n mú wine ni. Yeah.
Ẹ káàbọ̀ mà.
Ah, màjẹ̀ báwo ni? Mo ti máa ń sọ fún yín wípé kí má máa dára yín láàmú mọ́. Ah, ṣebí mọ́mì Bíọ́lá wà ń bí?
Oh no.
Anything tẹ́ bá fẹ́ ó lè ṣe fún yín náà.
My dear. No, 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 no. Kí ló wrong inú kí n rìn, kí n ṣe exercise láti sitting room wọnú kitchen bí? Kò sí nǹkan tó wrong ń bẹ́ẹ̀. Kí n mú ice cube tí n bá dẹ̀ mú, tí n bá dẹ̀ ló fi enjoy ara mi bẹ́ẹ̀, nothing wrong.
Ẹ má worry, ẹ máa lọ títí yín.
Eh. Okay.
Àbí kò yé yín?
Ó yé mi.
Mọ́mì Bíọ́lá máa ṣe anything tẹ́ bá fẹ́, màá ní kó gbé wá fún yín.
Okay, all right. Ìwọ kúṣẹ́.
Ẹ mú kọ́ọ̀pù náà wá, ẹ má mú kọ́ọ̀pù lọ mọ́. Ṣebí ice cube lẹ́lẹ́ fẹ́?
Ẹ ọ mo ti gbàgbé.
Ẹ ah, mọ́mì Bíọ́lá, má ó ti bẹ̀rẹ̀ sí dáná ni.
Ó kù díẹ̀ mà, ó kù díẹ̀. Mo ń ṣàwọn iṣẹ́ inú ilé ni.
Ẹni ò tí pẹ̀ sáré tètè ṣe bí tí màmá kọ̀kọ́ mi sìn. Wọ́n dẹ̀ sọ wípé kò fẹ́ ice cube. Bá mi make sure wípé má bá wọn fi sínú bí yìí o.
Okay ma.
Inú ice cube pot yẹn ni kókó gbogbo kìíní yẹn sí kò dẹ̀ gbé wá bá wa nínú ibẹ̀ yẹn.
Yes, yes ma. Ẹ ṣé, yes ma.
Má pẹ́ ṣùgbọ́n àti wáìn náà.
Mo ti gbọ́ mà. Yes ma.
Daddy, mi ò sọ fún yín. Last trip mi, àní last airport, wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní èló ni mo kó wọlé, èló ló wà lọ́wọ́ mi.
Kí ló kàn bọ́yìí wọ́n á béèrè mo understand wọn.
Daddy.
Honestly.
Yeah, ó jàre.
Lexus tẹ ṣẹ̀ṣẹ̀ ra yẹn ni mo fẹ́ gbé lọ. Ẹ mọ̀ náà, as ọmọ Chief Williams, anywhere tí bá wọ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ọmọ Chief Williams ti dé.
Ọmọ mi like nǹkan ńlá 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 ńlá.
Yes, Daddy, just like you.
Well, that's not too bad. Bá lọ sókè, kọ́kọ́rọ́ wà lókè kó lọ mú. Ṣọ́ra pẹ̀lú ẹ̀ o. Má jẹ́ kán gbá ẹ, ìwọ náà má gbá mọ́tò o.
Okay? Kọ́kọ́rọ́ ẹ̀ wá yàrá mi kò lọ mú bẹ́ẹ̀.
Ee, wá wá ń bí, wá ń bí, wá ń bí. Mummy, ṣé ẹ rí nǹkan tí dire wọ̀ ni? Ìhòòhò ní dire wà o.
Ẹ̀yin dẹ̀ fi tiyín ṣe tiyín, àbí ṣé gbogbo yẹn ló máa jọ̀wọ́ ni?
Ó yá, ṣí báyìí, ṣí báyìí. Ojú ò tiẹ̀ ń tiẹ̀. Mo wí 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 wí, mo sọ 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 sọ, ó kọ̀ ò gbọ́. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ fún ọba jẹ́ kó gbà. Àti ọdún tó ti mọ èmi ìyẹ́ ẹ̀, ṣé orí mi kiri kiri hòhò rí? Ẹ gbọ́ dádì, látìgbà tẹ́ ẹ ti fẹ́ mi wọnú ilé yìí, ṣé mo múra bí eléyìí rí kiri hòhò?
Kó o tó wọnú ilé yìí gan ò tó bẹ́ẹ̀.
Mummy, kí ló burú ní nǹkan tí mo wọ̀ náà?
Shut up! Shut up!
Káti ẹ̀gbọ́n wípé òórí ti tèmi fi ṣe àríkọ́ṣe pé mi ti dàgbà jù lójú ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Ṣé orí ẹ̀gbọ́n ẹ̀ ò rí bó ṣe máa ń múra? Orí ẹ̀gbọ́n ẹ̀ kó rí ìhòhò bó ṣe rìn ìhòhò yìí ni.
Ìwọ náà rí nǹkan tó wọ̀ ni.
Ẹ gbà mí torí Ọlọ́run.
Ọmọ ta ló fẹ́ tọ́ka sí pọ́n pé ọmọ ni ẹ́? N tó dáa ni pé kí èèyàn wọṣọ kó dé orúnkún báyìí. Right? Kó bò ó. Ojú ẹ̀ tó beautiful, ó ti dáa tó. It's as simple as that. Eléyìí ò dáa. Wàá dẹ̀ déta. Tó bá déta, wàá sọ pé ọmọ Chief Williams ni ẹ.
Daddy, nǹkan tó ń trend ní.
Shut up! On trend kọ́, on trend ni. I can stop you pé kó má jáde ẹ mọ́.
Sórí dire tínú bá bí mi dádì, mo lè já sí òhò bó ṣe wà yẹn.
Kò tó yẹn, kò tó yẹn, ní sùúrù, ní sùúrù. A máa correct wọn ni. Ẹ má yẹ kí n rí aṣọ ìlọ́run ẹ mọ́, ok?
Okay, Daddy.
Go there. And o gbọ́dọ̀ pẹ́ o.
Tó bá ti lọ wọ aṣọ tí dáàdì ní kò lọ wọ̀ yẹn, kó dẹ̀ padà wá síbí kó wá fi rẹ̀ hàn wá.
Very good. Ẹ̀rí yẹn sọ, ẹ̀rí yẹn sọ, ẹ̀rí sọ, ẹ̀rí yẹn sọ. Wọ́n á sọ pé ṣé wọṣọ báyìí nígbà tó wà ní tiẹ̀.
Daddy.
Mi tiẹ̀ ní súnmọ́ ẹ̀ tó bá wò. Mi tiẹ̀ ní toast ẹ̀ dípò máa wúrọ̀ lé mi.
Abẹ́rẹ́.
Yeah, kò ní sọ bẹ́ẹ̀.
Ti sùn mi.
Ó ṣe kọrin fújì sí ẹ nà àwọn ṣàrùbọ ni ẹni. Mo ní kó jẹ́ kí n lọ bẹ́ẹ̀ ṣe òrè fún wèrè ara máà nìyẹn. Káàrọ̀ ẹ lè balẹ̀. Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ò tiẹ̀ wá yé mi lórí ọ̀rọ̀. Ojú màlẹ̀ tí ẹ̀gbọ́n kúrò lọ́tí. Ẹ nà wọ́n ní o jẹ́ ó léegun ni. Wọ́n ní o sọ́nù olẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ṣé kìí ṣe pé ẹ ti ń ṣe nǹkan kan lẹ́yìn mi gan tó yẹ pé o kàn ń bóbò mi, ẹ ti ń ṣàparò tí owó kan parọ́ Fèmí ni?
Ah! Daddy Bíọ́lá, èmi? Ah ah, ìwọ náà mọ̀ pé mi ò kí ń ṣerú obìnrin bẹ́ẹ̀. Onígbàgbọ́ gidi ni mí. Ah! Ọlọ́run ò ní jẹ́.
Then let me help you. Jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ kí n lọ bá ẹ bá màní ẹ sọ̀rọ̀. Tójú bá ń ṣe pin, a máa fi hàn ojú pé nǹkan tó ń ṣe ò dáa ni. Then bóyá o lè realize mistake ẹ̀. Because èyí owó oṣù ẹ̀ ń sìn kò san. Tí kì bá ṣe àwọn kéékèèké tó ń rí mú wálé, how do you expect us to survive?
Ọkọ mi, ìwọ náà mọ̀ yìí pé téèyàn ò bá dáṣọ lé aṣọ, a kì í pè kan lákìsà. Àforítì ni. Ìwọ náà wò, iṣẹ́ ò lọ déédéé, jíjẹ mímu lórí owó oṣù yìí náà ni àsanwó-lé, màá sanwó skul Bíọ́lá. Tí máa dé pé mo fi agídí kúrò ń bẹ̀ ǹsìn, ibo la ti máa rówó? Kò sí. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least mo ṣe ń rí díẹ̀ mú wálé tá a fi ń jẹ tá a fi ń mu. Tí má dẹ̀ sọ pé òkè mo fagídí kúrò ń bẹ̀ ǹsìn, ó má kàdà bẹ́ẹ̀ ni pé owó oṣù mi mo kàn ṣiṣẹ́ for nothing ni. Èmi mo ṣáà ṣiṣẹ́, ó dẹ̀ di dandan ẹ̀tọ́ mi ní láti gba owó oṣù mi. Mi dẹ̀ sọ pé mo fẹ́ lọ report ẹ̀ fún madam sí. Tí màá lọ sọ fún madam, kí ni mo tiẹ̀ fẹ́ sọ fún wọn? Ṣé màá ní pẹ́pẹ́sẹ́ ọkọ yín kan ẹnu sí mi ni torí ẹ̀ kò mọ̀ á sanwó oṣù fún mi? Mo ti dá lérú nìyẹn. Mo ní náà ṣe ní gbogbo sùúrù tí mò ń ní.
Ó dàbí epo ní point mi. At this junction, a máa ní sùúrù náà ni. My dear, God will see us through.
Amen o, amen. Ẹ ń ṣe wà lọ́wọ́ ẹ̀sìn.
Ẹ kò kí wọ́n lè jẹun.
Ẹ ra sir. Thank you, sir. Ẹ jọ̀ọ́, mo rí vacancy in ta ni. And I'm very sure you are looking for a manager in this place. Ṣé ti rí? Mo ní BSc, but mo ti ní àwọn experiences nípa managing dáadáa. So mo lè manage bí by comfortably tẹ́ bá fún mi ní opportunity. In fact, gbogbo nǹkan tẹ́ ń rí. I will bring in new ideas, people will fall in, and in fact, in another 2-3 months, I will bring in more customers and I will put in more ideas tó yẹ pé ẹ̀yin kò máa appreciate. I can manage very well.
You're very funny. Hmm? Mo máa expect pé tí ibà ṣe tóbi tó yìí, mi ò ní ní manager yín báyìí. Is it possible?
Mo rí i pé vacancy yẹn tóbi in capital letter, so mo ti mọ̀ pé manager náà máa fẹ́. Nǹkan tó fà á nìyẹn sir.
Tó bá jẹ́ òkà délẹ̀, cleaner lásán la nílùú yìí, man.
Cleaner.
So pẹ̀lú gbogbo BSc, masters, I don't care, man. Wàá ti lọ bank, you understand? But tó bá fẹ́ ṣiṣẹ́ ń bì, if you're okay to be the cleaner, you can start on Monday.
Mo lè clean náà, mo lè clean. Ṣebí everywhere tidy up everywhere, mo lè clean. I know it's going to be a good salary. Mo máa clean.
Funny. As a cleaner here, for start, 10,000 naira.
Yeah.
If you work very, very well, with time, o lè promote our waiter and then.
10,000 yẹn ló ń ṣe mí, as in lóṣù ni mò ń sọ.
Bèmi gan kọ́ ló yẹ kó ní. Máa pe supervisor. I think it should be somewhere around. So go try kó rí. Then tó bá ti free, you can start on Monday. Okay?
Okay, the cleaning supervisor.
It should be somewhere around here or something.
Ṣé kí n dúró dè wọ́n?
Ojo! I'm coming, I'm gonna go.
Okay, yes sir.
Ṣé mi lẹ́sìn rẹ̀?
Daddy.
Ayé àti tèmi nìkan bá bẹ̀rẹ̀ sí fi gbogbo eré nìyẹn ẹ̀ ẹ̀ ẹ̀
Mọ́mí, Daddy.
Lẹ́ o ya whatever.
Sir. Ma, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Ah, ṣaago 6 ti sáré lù nìyẹn.
Ah, bẹ́ẹ̀ ni ma, aago 6 ti lù, mo ti close.
Ó dà bẹ́ẹ̀. So kí ló wá ṣe sílẹ̀ fún wa báyìí?
Mo ṣe jollof rice pẹ̀lú fried rice, mo ti dín chicken, then coca fish, mo ti fry òun náà, mo dẹ̀ ti yí mata, bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀.
Ẹ wo mọ́mí, èmi ò fẹ́ jẹ rice àti fish, croaker, whatever. Ẹ̀wà àti dòdò ni mo fẹ́ jẹ. Ẹ wo mọ́mí Bíọ́lá, ẹ lọ bá mi sè ẹ̀wà àti dòdò ni mo fẹ́ jẹ and mi ò fẹ́ kí ó láta jù.
Gbẹ́nu sọ̀hún. Inú ilé ẹ̀kọ́ ló wà látàárọ̀. O mọ̀ wípé dòdò àtẹ̀wà ló ń wù ẹ́ jẹ. Ó ṣe ti lọ́ba láti ní kíchìn látàárọ̀ kò ti sọ fún pé nǹkan tó fẹ́ nìyẹn kó ti ṣe fún ẹ. Nísìnyí tago 6 ti wá lù ló ṣẹ̀ṣẹ̀ ní kẹ́ni Ọlọ́run máa lọ sóúnjẹ fún ẹ.
Tí n bá ní kí n ṣa ẹ̀wà ńsìn kí tó gbé kaná kó tó jiná, ó máa take me ní 3 hours. Bóyá tí n bá dé lọ́la first thing màá kọ́kọ́ bá ẹ̀ sè.
Jọjọjọjọjọ ọ̀rọ̀ kọ́ ló ń sọ nígboro ẹnu yẹn, ó ti yú mi. Ọmọ mi ló ń fẹ́ jẹ nǹkan, sọ fún mi pé ètò ìṣe ẹ̀wà àkọ́ríkọ́ da ẹ. Tó bá wọn kò dà, tó bá wọn kò ṣẹ̀wà, tó bá wọn máa ṣẹ̀wà kò kàn mí. Ní tí ọmọ mi fẹ́ jẹ, òun kò lọ sí fún mi.
Ah, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bó tó mọ̀ pé ó bàjẹ́ gan ṣá, èèyàn wà nílé látàárọ̀ sọ pé ó fẹ́ jẹ ẹ̀wà tí dòdò àbí kìtì ẹ̀ ló pè ẹ́, ó ṣe ní pé kó lọ ṣe mọ́ínmọ́ín fún ẹ níbàjẹ́ òṣì.
Wo wo wo, sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn wà important. Nǹkan tó wà important ni pé kọ́ṣà ti délé. Má dẹ̀ gbé wọn lọ sílé. Ah, ṣó ti ẹ rí tẹ́lẹ̀ gan gbogbo jẹ tọ́sẹ̀ gbogbo rice tó ń sọ yìí mi ò nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀. Ẹ wo kí má parọ́ fún yín, ẹ̀bà àtẹ̀gúsí ló wù mí jẹ. So ẹ wọnú kitchen kẹ́ lọ bá mi tẹ̀bà àtẹ̀gúsí. Mi ì dẹ̀ fẹ́ kẹ́gúsí mi kó lómi, mo fẹ́ kó thick dáadáa.
Ah.
Ẹ jẹ́ kó jẹ́ wà jẹ́ ẹ̀bà àtẹ̀gúsí, ìwọ jẹ́ dòdò àtẹ̀wà.
Thank you, Daddy.
Inú ò ní run ìwọ lọ sí.
Daddy, ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ fi èmi ìyá mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó ọmọbìnrin máa lọ, yọ̀ọ̀dá ọmọbìnrin. Ẹ jẹ́ kó máa lọ. Mọ́mí Bíọ́lá, ẹ máa lọ tí ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ma, kí máa lọ? Wọ́n ní kí máa lọ sí máa lọ. Ẹ ṣe ó dàbọ̀ ma. Ó dàbọ̀.
Ó ń lọ lóòótọ́, ó ń lọ lóòótọ́.
Ó dá ẹ máa lọ tí yín.
Mọ́mí Bíọ́lá dàbọ̀.
Mommy, but why now?
Mommy, I don't like it o.
Mommy, why now? Ah.
I don't like it.
Mommy, I don't like all this. I don't like it at all.
Ṣé fẹ́ na mọ́mì sí i?
Kí ló kún ẹ̀? Ṣé mo pẹ́ sọ̀rọ̀ ni?
Hey.
Tiẹ̀ lójú o, ajúnilọ, ajúnilọ, ajúnilọ,
Èló ni mo ti fún tẹ́lẹ̀tẹ́lẹ̀?
dájúdájú o.
5,000.
So èló la máa ń ra epo yẹn?
A lè ro ní 2,000 àbò ní 3,000. Irú wo orúkọ? Ẹ mọ̀ pé máa ń láì púpọ̀ nílé. Bí a ká ro ní 2,000 ní 1,000.
Ẹ̀yin máa fẹ́ kó ra panla náà. Kó dẹ̀ ra ẹja kíká.
Ẹyẹlé fẹ̀sìn rẹ̀ pamọ́, ó ṣẹlẹ̀ ya ẹ̀dìyẹ.
Kó ra ẹ̀gúnmu.
Bòní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ mọ́. Ebi ní ọ̀pá lágbá kú, ìmọ̀ràn ìkà ni kì í ṣe tọlọ́run.
15,000 lélẹ̀. Ìgbà tí ètò wa máa fi dọ́jà, ẹ make sure wípé fóònù ẹ wà pẹ̀lú ẹ. Àti lórí nǹkan mi tí mo máa rántí sódà máa lè Má dẹ̀ pẹ́.
A ó wo bí tí ó gbé gbà ó, Abẹ lọ́rùn kì máa ibẹ̀ nìyàn rárá.
Mi ní pẹ́.
Ajúnilọ má ṣẹlẹ́yà mi, onílé koro ọ̀la dára.
Màá dẹ̀ ti máa paná kan tó dé. Ẹ ṣe wọn tó fi 20 ọdún kàwé.
Báyìí kọ́ ni ó máa rí lọ,
Ẹ má bínú mà.
Ìgbà yẹn ló máa dé ìsinmi wa nílẹ̀ tí ṣo ti ń lọlé.
èmi kì
Ah, rárá mà, máa ṣe gbogbo iṣẹ́ mi kí n tó lọ mà.
Ajúnilọ.
Mo fẹ́ kó ra edé pupa yẹn.
Ewu òkè pupa, yes ma.
Tó bá dẹ̀ ti dé sórí ẹja kíká tó máa ra yẹn, kó make sure ipò fọ̀ dáadáa pẹ̀lú iyọ̀. Tó bá ti wá fọ̀ tán, wàá gbé òróró kaná, wàá wá fi àlùbọ́sà sí, kó wá dín àti panla yẹn so that by the time tó wá máa fi di lọ́la, ẹ̀fọ́ tá a fẹ́ fi ṣe yẹn.
Bẹ́ẹ̀ni ma. Yes ma.
Má pẹ́ o, o mọ̀ pé bí tí màá padà dé kan tó dé ni.
Ah, rárá mà, mi ní pẹ́ mà. Bẹ́ẹ̀ni mà, mi ní pẹ́ mọ́ mi.
Báwo ni ṣé ajé ń wá?
Ajé wà, ajé wà.
Èmi mo ní mo fẹ́ rí ẹ.
Òkè ṣé kò le?
Ó ti sú mi, ó ti sú mi. Mo kàn ń fẹsẹ̀ gbálẹ̀ kiri àdúgbò ni. Ó ti sú mi. Gbogbo ibi tí mo try láti wáṣẹ́ lọ, tí mo ń kọ proposal, tí mo ń kọ application letter sí, wọ́n rí ìríṣẹ́. Wọ́n wò pé iṣẹ́ kan nìwọ náà ṣáà ń ṣe.
Bẹ́ẹ̀.
You be boy like me. Ṣé o ti yẹ mo pé kí n bá ẹ sọ̀rọ̀? Ṣé o ti yẹ jọ help me, help me, fix me. Ǹjẹ́ kí mi náà máa bá yín ṣe ọ́sùn bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ́sùn dúdú títí báyìí, kí mi náà máa ṣe. Mo wà á já o, mo ń ṣiṣẹ́ gan-an, mo ń ṣọ̀lẹ o.
Iṣẹ́ yìí ó le o, ṣé wàá lè ṣe báyìí?
Máa ṣe é, máa ṣe é, kí ló wà nú ẹ̀? Ṣébí ká ti gbé nǹkan ká ta ọjà ni máa ta, ó kéré gan.
Nídìí iṣẹ́ yìí wọ́n á gbá wa létí o.
Fi gbàtílẹ̀ tí wọ́n bá kọjá èèyàn ní street gan, on the street, tí wọ́n bá kọjá èèyàn wọ́n máa gbá èèyàn létí. Tí bá fẹ́ ta ọjà fún yàn, tí bá kọjá èmi kò lè gbá mi létí. Tó bá lè gbá mi létí náà ni customers are always right. Ara ẹ̀ náà ni.
Ó dà ń gbà náà. Tó wọ́n yẹn bó o lè ṣe.
Mo lè ṣe.
Àárọ̀ là ń kọ́.
Ẹ ọ̀rẹ́, ọ̀la yẹn ó dàbí kí n ṣe lọ́la yẹn jì lójú, ó sì jẹ́ kí wọ́n lọ ṣàfèdè ilé ni.
Jẹ́ kó dọ̀là.
Jẹ́ n ṣàfèdè.
Ṣé bí mo ṣe wà mò ń kánjú ni? Bá ṣe ni kí n máa mọ́ lọ sí tọ́ṣe máa ta àsìkò ń lọ, àwọn kọ́sítọ́mà mi wà lọ́nà, mo láti lọ tajà yìí.
Ẹ kò sọ èmi màlẹ́ ní máa jí ẹ láàárọ̀ la, èmi máa kọ́kọ́ jí ẹ, wàá ṣeré, wàá ṣeré.
Ẹ kò sí wèrè, àjọ wà ní. Wàá ṣe ní pàdé mi.
Ẹ ọ̀rẹ́ mi jọ wá lọ́tọ̀ Ọlọ́run, lọ́tọ̀ Ọlọ́run. Kò tó bá ní pé bóyá ẹ ìní pọ̀ púpọ̀, tó bá lè fún bá bí ₦100 nǹkan fi gbọ́ ọ̀kadà kò sóhun nǹkan.
Ẹnu gbẹ, ẹnu gbẹ báyìí. Ẹnu gbẹ. Ẹ jẹ́ kó dàárọ̀ la.
Ẹ kò sí wàhálà náà, máa jẹ ẹ ní láàárọ̀ la, máa jẹ ẹ.
Ẹ ó.
Á máa ṣe báyìí. Àbókí, alfa náà.
Wo Allah, mo ti sọ fún ẹ pé mi ò lè travel. Èmi á kó 50 million lẹ̀ sórí business yẹn. Ìwọ ni kò lọ ṣe gbogbo wàhálà yẹn. Then ìwọ náà fi 40 million kún. Yeah. Ẹhẹ́n. Tó bá ti lè ṣe é lọ́wọ́ tí mo wà, èmi ò lè travel at all. So yeah, mo mọ̀ pé business yẹn ó wà okay dáadáa. Yeah. Yeah, mo mọ̀ pé good business ni. Profit dẹ̀ wà bẹ́ẹ̀. But we are láti handle it dáadáa. That's just it. Okay? Ẹ jẹ́ ká sọ yòókù di club lọ́la, ṣùgbọ́n a máa sọ ló bẹ́tà ẹ̀kùn ó sì jẹ́ nìyẹn ájúṣe. Yeah. Ó ṣe.
Ọ̀gá,
What?
mo fẹ́ rí yín ni sà.
Eh.
Ẹ jọ̀ọ́ sà, ọ̀rọ̀ lórí owó oṣù mi ni. Ẹ wo, láńlẹ́dì wa ti ń dà wá láàmú gan. Ó ní dandan dandan a gbọ́dọ̀ sanwó ilé. Pé tá a bá sanwó pò máa lé wa bọ́ta. Àti wípé owó iná ni mo fẹ́ fi sanwó school fees Bíọ́lá. Mo dẹ̀ ṣàlàyé fún pé start ọkọ mi wà yìí, owó pọ̀ lọ́wọ́ ẹ̀. Èmi nìkan ni mò ń gbọ́ gbogbo bùkátà nulẹ̀. Ẹ jọ̀ọ́ sà, torí Ọlọ́run ẹ fún mi lówó yìí. Èmi mọ̀ pé kì í ṣe pé ẹ ní owó yìí, àmọ́ ẹ kàn fẹ́.
Àmọ́ mi ò kàn fẹ́ mọ̀ọ́mọ̀ sọ, àbí mi ò kàn fẹ́ mọ̀ọ́mọ̀ sọ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìtàláìmọ̀ kan fi ń ṣeré òun ló pọ̀ jù. Yes. Gbogbo ọ̀rọ̀ yìí ò le rárá ti rárá. Èèlò lówó oṣù ẹ̀ gan tí mi ní san? Dá mi lóhùn. Tí wọ́n bá grant request mi ni, gbogbo àwọn owó tó ń sọ yìí àti àwọn bùkátà tó ń sọ yìí ti ọ̀gẹ̀dẹ̀ ní lọ́dọ̀ mi tí ò tó nǹkan tá à ń yọ àdá sí. Ọkọ̀ á balẹ̀, wàá jẹ, wàá mọ, inú ẹ̀ á dùn, wàá dẹ̀ mọ̀ pé òun gbọ́ bùkátà ẹ̀ lásìkò lásìkò. Wàá sọ pé kínní, ìwọ ni kò lọ tèrò ara ẹ̀ pa o, ìwọ ni kò tèrò ara ẹ̀ pa. Èmi asọ̀rọ̀ṣẹ́ ni mí. Pé mo tiẹ̀ kọ ẹnu sí ẹ lásán, àbà Ó yẹ kó máa jókòó máa yọ̀ ní opportunity ló jẹ́ fún ẹ. Èmi mo fi chance ẹ lẹ̀. Tí wò bá gbé súnmọ́ mi, tí bá gbé súnmọ́ ẹ, ó yẹ kí inú ẹ dùn sí i. Ah. Anyway, nǹkan tí mi máa sọ ni wípé tó bá wọn ẹ kó gbà, tó bá wọn ẹ kó gbọ́, àkọ́ríkọ́ da ẹ, tó bá wọn ẹ kó dà. Ṣùgbọ́n ìgbà yẹ yìí, èmi máa débẹ̀.
Ẹ wọ ọ̀gá, èmi ò kì í ṣe irú obìnrin bẹ́ẹ̀ láíláí, mi ò lè ṣe, mi ò lè ṣe rẹ̀.
Ó dá irú ọkùnrin bẹ́ẹ̀ lèmi, wàá dẹ̀ ṣe irú ọkùnrin tèmi.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ fún mi lówó yìí, mi ò ní bòmí tí mo lè lọ gba owó yìí ni. Ẹ jọ̀ọ́, owó iṣẹ́ mi ni sà, ẹ ṣàánú mi.
Níbi tó ti máa rí owó yẹn, túnbẹ̀ ṣe. Tó bá túnbẹ̀ ṣe, wàá máa rí owó. Bí ò bá ti sọ wọ́n ní igi tó ń sowó fún ni èèyàn máa ń tún díẹ̀ ṣe ni.
Ìgbà tọ́lọ́run ṣẹ̀dá mi, ó sì ń bẹ̀ tèmi tán lónìí.
Lọ bá mi prepare pancake kó yí àtàmọ́ dáadáa.
Ọ̀gá, nínú gbogbo ọ̀rọ̀ tí mo kà sílẹ̀, pancake.
Pancake ló bá dé, wàá fata sí dáadáa, wàá dẹ̀ fi gbìn sí i. Ó máa dùn gan. Aya yẹn wàá débẹ̀ full stop.
Àjùlọ, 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 àjùlọ olópin tìjàkadì kan. Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán nù. Àjù ni lọ máa fọwọ́ lágbani lójú. Àjùlọ,
Àjùlọ,
àjùlọ, àjùlọ, àjùlọ olópin o.
àjùlọ, Àjùlọ olópin tìjàkadì
Tìjàkadì kan rárá.
Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán nù.
Ráúráú.
Àjùnilọ máa fọwọ́ ọlá gbani lójú.
Àjùnilọ fẹ̀sọ̀ ṣe ayé yìí kì í ṣe tẹnìkan ṣoṣo. Bó ológun ẹrú, bó ní wọ́n fa ọgbọ̀n. Àwọn tó lówó láàánú dá àwa wọn a ò rí wọn mọ́. Bí pẹ̀lú kò kọ́ ló ń ní bí kò ṣohun tàgbé oko ṣe. Bó lówó fi ọmọ ẹlòmíràn. Àjù ni lọ́fẹ̀ẹ́ sọ lópo ayé gbàjẹ́. Ayé gbàjẹ́ jẹ́jẹ́.
Àjùlọ, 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 Àjùlọ olópin tìjàkadì kan.
Àjùlọ. Àjùlọ. Tìjàkadì kan.
Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán.
Jù ní ọ̀sán.
Àjùnilọ máa fọwọ́ ọlá gbani lójú.
Lásán làjànàkú fojú iṣẹ́ wọn bọ́. Ọba òkúkú tọrọ jẹ, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Òkùnkùn lè ṣú biribiri, ìmọ́lẹ̀ àtàn bódọ́lá. Ilẹ̀ tiẹ̀ tó mọ́ kedere lónìí òun la rí. Ẹ̀dá kan ò mọ̀lẹ̀ tó máa mọ́ lọ́la o. Màrìwò má fi gbágán ṣẹ̀sín o, anyway anyhow.
Omi tẹ́mi ta fún ẹ ti tó tutù.
Omi wo ló tutù?
Omi tí mo ta fẹ́ tutù. Ọ̀gá driver, ọ̀gá driver, ẹ tẹ́ bá ní parọ́, tẹ́ bá ní parọ́, ìjọ ìgbà tí mo fún lómi yẹn ṣé kò tutù?
Àgbẹ̀tọ̀ bá ní sọ̀jà ìkẹjọ mi lọ́rọ̀ ìfún mi lọ́wọ́ jà báwo ẹ bá sọ̀rọ̀ mi rò pé wà ókè.
Ṣé ìgbà tí mo fún lómi yẹn? O lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Mo bí o lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Mo ní alábùrò lé. Mo ní alábùrò lé, o lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọmọ tó lábúrò.
Ìgbà tí mo fún lómi, omi yẹn tutù.
Àjọjà ìkẹ́ fún mi lọ́wọ́ mi.
Máa wẹ́ Ada, see me see trouble.
Aunty, wetin happen aunty?
See me see trouble. See this guy wey just like wahala o. Wey I sell water for finish now. Wey dey tell me say the water wey I sell for am, say you no go.
Aunty, the water still cold na. The water dey cold.
Gbẹgbẹgbẹgbẹ ẹ máa gbọ́ mi.
Aunty, abeg help am buy am now. Abeg now.
I no buy water.
Ah, wetin dey do you say buy for now?
Wetin dey do you? I no buy water.
Ah, wetin e be shey buy for? Abeg help am buy am.
I no buy water.
Shebi you cold when you give am now.
No beg am, no beg am.
No put water for my leg.
Wey don collect money?
Wetin happen? Aunty, you do me.
Oya, shoot.
Ah, aunty, take your ah.
Comot from lápò kò yẹ owó yẹn. Comot from lápò kò yẹ ó di mú.
Wetin this aunty take?
Ó di mú.
Aunty,
Ara mi ò yá o, ara mi ò yá o, ara mi ò yá o, ara mi ò.
aunty, leave am. Leave am, aunty. Sorry. See, wetin happen? Aunty, leave am alone na. Wetin Biola, wetin happen? Biola, aunty, come back, come back here. Ah, ah. Sorry, wetin do you? Wetin do? Sorry, Biola, make we dey go, make we dey go, abeg, make we dey go. Sorry, eh. Wetin do you for chest?
Ẹ gbà fóònù yẹn. Mọ́mì, ẹ jọ̀ọ́, bí tẹ bá dé, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Tí bá dé?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe tó lè sọ ń sìn? Ní tó bá fẹ́ sọ ni kó sọ. Òun ni tí bá dé.
Mo rò pé bí àwọn kan jù ni.
Kí ló kàn ẹ́ pẹ̀lú mò ń kánjú? Tó bá mọ̀ pé lọ́rọ̀ sọ máa sọ, mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé rí lánàá nígbà tí ẹ rán mi lọ sọ́jà, pásítọ̀ kan dá mi dúró.
Ègbé ni ẹ fún ẹni tí a fi ṣẹ́ rán tó ń jẹ, ègbé sì ni fún ẹni tí a fi ṣẹ́ rán tí kò jẹ. Amúnirí ìjà àjùlọ ńlá kan níbi tí ẹ ti ń ṣiṣẹ́.
Ìjà jùlọ?
Bẹ́ẹ̀ ni, ìjà àjùlọ ńlá ni. Àmọ́ tí ẹ bá lè gba àwẹ̀ ọjọ́ 3 péré pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà ní orúkọ bàbá mi lókè, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, ogun náà yóò di ṣíṣẹ́.
Ẹ wo pásítọ̀, ìyẹn máa le gan o. Ṣe rí àwọn tí mò ń bá ṣiṣẹ́ yìí, mi ò rò pé wọ́n lè gbàwẹ̀ o, nítorí látìgbà tí mo ti ń bá wọn ṣiṣẹ́, wọ́n pẹ́ jù, wọ́n jẹun àárọ̀, aago 9 òkè lù, wọ́n fi ní wọn ṣe rárá sá. Mi ò rò pé wọ́n máa lè gbàwẹ̀ yẹn.
Arábìnrin, bí a ṣe rán mi ni mo jẹ yìí. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
Mọ́mì Bíọ́lá, so o sì nígbàgbọ́ nínú gbogbo èmi làwọn fake pastors wọ́n rìn káàkiri tán parade ara wọn. Ọ̀ kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn.
Ah, rárá mọ̀, bẹ́ẹ̀ kọ́. Ẹ mọ̀, ìgbàgbọ́ mi ni wípé kò sí ẹni tí Ọlọ́run bá lè lò láti lè bá èèyàn sọ̀rọ̀. Ó sọ nínú ìwé ọ̀rọ̀ ẹ̀ wípé tí èèyàn bá kọ̀ láti yin òun, ó máa gbé òkúta dìde láti lè gbórúkọ òun ga.
Ọ̀rọ̀ ṣíwó ló ń sọ jáde lẹ́nu ẹ̀. Tó bá mọ̀ wípé ó ká ẹ lára bó ṣe ń sọ yìí, ó lè bá wa gbàwẹ̀ yẹn.
Mọ́mì, ẹ wo, èmi fẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì o, tó sọ wípé tí ọ̀run òun ayé bá kọjá lọ, pé kékeré báyìí nínú ọ̀rọ̀ òun kò ní lọ láì má ṣe.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, tójú bọlé ẹran núrù, ìwọ náà nìkan ló mọ máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ibi tá a rán ẹ lọ nìyẹn tó wá yín ẹ kìnnìkan kìnnìkan. Ṣé o fẹ́ máa fi Bíbélì ṣépè fún wa ni?
Ah ah, rárá mà o.
Ah, ní orúkọ Jésù, gbogbo ibi tó bá ti ń rò tó rò èmi àti àwọn ẹbí mi, orí ara ẹ ló mọ máa fi gbé o.
Àmì dáadáa ni mo ròyìn mi.
Ọlọ́run ní fún ẹ ṣe.
Ah, mọ́mì, kò rí.
Ah, Mom, kí ló ṣẹlẹ̀ náà? Inú ilé ni mo wà tí mo ti ń gbárùn. What's the problem?
Bèrè lọ́wọ́ ìyá Bíọ́lá. Ìyá Bíọ́lá ló lóun dé tójú bọlé ẹran núrù tó lóun lọlọlọlọlọ, wọ́n pásítọ̀ kan pàdé òun tó bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ. The worst part of it, wá tún fẹ́ máa fi Bíbélì máa ṣépè fún wa.
What?
Mi ò ṣe pé bẹ́ẹ̀ kọ́.
Ìyá Bíọ́lá.
Mi ò ṣépè, báwo ṣe mi lè ṣépè fún yín.
Kí ló fi ní gbogbo tá ìṣe yẹn náà?
Oríṣiríṣi ẹ̀gbin mà ló máa wà. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ẹ̀gbin ló ń ta Báyọ̀. Gbọ́lá, Gbọ́ládé, sẹ́ẹ̀tì àbúrò mi kẹrin ló sọ̀rọ̀ sí mi bí ìkòkò, bíi pé mi ò tiẹ̀ já mọ́ anything rárá. À ń torí ọjà ajá, ọjà níta ló ń jà lẹ́yìn kùlé o. Ojú tálíkà máa rí tó o.
Ṣiṣẹ́ owó oṣù, ó yẹ kán sanwó fún mi. Wọn ò san. Wọ́n fi ẹ̀tọ́ mi jẹ mí yà. Ah! Àwọn olówó yìí máa burú o. Bàbá olówó yóò tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá. Ah! Kò sí wàhálà. Ta ni mo fẹ́ sọ̀rọ̀ yìí fún tó máa gbà mí gbọ́ náà? Wá níbi tí obìnrin pọ̀ sí pé bàbá olówó wà lóbìnrin àfi èmi kúkú ẹ̀. Ah! Mà ga ọ. Ó bẹ́tà kí n fi ṣe wọn sílẹ̀ fún wọn. Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run á ṣe ètò dá. Mo fà wọ́n lé kọ́ọ̀tọ̀ lọ. Ọlọ́ba mi dájọ́ fún wọn.
Àjùlọ, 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 àjùlọ òpin tìjàkadì kọ́. Tìjàkadì kọ́. Ẹni tó bá ti jù ní lọ, ó lè jù ní ọ̀sán. Jù ní ọ̀sán. Àjù ní lọ máa fọwọ́ ọlá gbani lójú.
No market at all, abi? How much you buy this one now? Go use am buy something tomorrow be that. Abi? As you go move something now, ah, shey you no go chop? You too, shey you no go collect for my hand?
Oníkálukú lórí ara ẹ̀ mú ni o.
You no dey collect for my hand? I no get much market today, you go give me money.
Ẹ má jẹ́ ń dá sọ̀rọ̀ yín. Ẹ̀yin méjèèjì.
Shey na because that woman slap you for
Ṣé kò ń ṣe bàbí wà tó wà yẹn lẹ́ ń fa wàhálà bẹ́ẹ̀?
Maybe na bike, you no fit see bike for this street now.
A lè rí báyìí nípa ìdí
No fit see bike. So you just manage get
Ṣé o nìkan ṣe lè manage débi báyìí?
Biola, why you dey do like this?
Báwo ló ṣe ń ṣe Báwo ló ṣe ń ṣe?
No, you no fit see bike, just try reach that street now.
Ṣé wàá ra relax díẹ̀ síbi kan báyìí? O ṣe lè relax ní block mẹ́rin.
Make you can ah!
Ah!
Biola!
Ah! Bíọ́lá!
Biola!
Bíọ́lá!
Biola!
Ṣé you get credit?
I get.
You get your baba number?
I get.
You get your baba number?
You just try one corner, my beggar. Biola! Hey, everything dey do me like Biola.
Hello, hello, daddy.
Abeg.
Ẹ jọ̀ọ́, Bíọ́lá ni o, Bíọ́lá àmọ́ tó ṣe o, ó kọ̀ ṣubú sí ìbáyìí ni o.
Ibi téèyàn bá gbà gòkè ló máa gbà sọ̀kalẹ̀. Èyí tó já sí wípé ọ̀rọ̀ owó tí mo bá yín sọ òun ni kẹ́ ẹ lọ wá. Ṣó ti yé yín sìn? Tẹ́yìn náà bá dẹ̀ notice pé látànà tẹ̀ ti gbé wa, àdákẹ́ lórí ẹ̀, à ń treat ẹ̀, àdẹ̀ lè ṣe bí bá ṣe ń ṣe lọ.
My dear, owó, how do we get money?
Ẹ wo, ẹ jọ̀ọ́ dókítà, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣe lè máa bá treatment yẹn lọ. Kémi lọ kí ló kówó wá.
Madam, ó wà against the hospital policy. Mi lè ṣe ju bí mo ṣe ń ṣe yìí náà lọ. The only thing tá ti lè ṣe náà ni first aid treatment tá ti apply fún yẹn. We can't do more than that. I try láti understand me jọ. Ẹ àwa kàn ń gbìyànjú tiwa ni. But kókó ibẹ̀ ni pé ẹ ṣáà tètè lọ wá bẹ́ẹ̀ ṣe máa wá owó ká lè tètè proceed lórí treatment yìí.
Doctor,
That's the only thing I can tell you. And be fast about it, please.
mo assure yín pé kílẹ̀ ní tó ṣú wa máa kówó débi báyìí.
Anyhow,
Bẹ́ẹ̀ni,
Ṣẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má
whichever way you wanna do it.
lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ dúró, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
dáwọ́, ẹ má dáwọ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́.
Ẹ Daddy Bíọ́lá, kí ló bá ṣe báyìí? Kí ló bá ṣe?
Owó náà ni solution. Àgbọ̀ tí mo ń sọ nìyí.
Owó, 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 ibo ìgbà tí owó. Àbí ṣíkìlì, ṣíkìlì, ṣíkìlì.
Kí n wò bí a kì í pe ọ̀rẹ́ mi kan.
Ẹnikẹ́ni tẹ bá mọ̀ láti, ó yẹ, ẹ máa pè é, máa pè wọ́n, ẹ máa pè wọ́n.
Kí n pè é. Fóònù mi kan mi ní fóònù mi dání. I'm even thinking bóyá kí n tiẹ̀ tago tí mo wọ̀ yìí, bóyá ló lè value ẹ̀. Yìí mi mọ̀ bóyá.
Bàbá Bíọ́lá, ẹ ṣàgbà lójú yòyò lélẹ́yìí kókókókó, èlò ni, èlò lẹ fẹ́ tà?
Màmá sẹ́ni tó kọjá àdánwò ẹ ò rí o.
Ẹ ṣàgbọ́ èyí tí dókítà sọ, ẹ wo ìdúró sí ìbẹ̀rù sí, ó yá, ó yá.
Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún ẹ ò rí o. Kò màmá sẹ́ni tó kọjá àdánwò. Ohun tó mú Tálákà ṣògbére ẹkún. Ló mú lówó ṣògbére ẹkún o. Olówó fowó ṣohun gbogbo tán.
Ah, ó dẹ̀ fit ẹ, bẹ́ẹ̀ mi ò lè fún ẹ.
Yeah, who's that?
Yes.
Oh.
Ẹ káàsán.
Ìyá Bíọ́lá.
Ẹ̀rọ
Chief, ẹ káàsán sà.
Ṣàlàfíà ni.
Àtúntò sà.
Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ chief, ẹ̀yin ni mo wá rí sà.
No, máa sọ ọmọdé fẹ́ sọ àwọn ọmọdé jókòó, kò sí problem.
Chief, lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní rúgbọ́n àsáré pé gbogbo nǹkan tó ń pa yín lẹ́rìn, lágbára Ọlọ́run kò ní pa yín lẹ́kún. Ẹ jọ̀ọ́ chief, owó oṣù mi ni mo wá gbà. Ọmọ mi Bíọ́lá ló l'accident, hospital tá a dẹ̀ gbé lọ, doctor jẹ́ kó yé wa wípé tí a bá kówó wá pé wọ́n ní attend sí. Ẹ jọ̀ọ́ chief, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ jọ̀ọ́.
Wrong time ló wá sí. Yeah, ìbá owó tó wà lọ́ọ̀ mi, mo ti kó fún àwọn tó ń bá mi ṣiṣẹ́ ní site. Contract tuntun mo ṣẹ̀ṣẹ̀ gbà sí. Mo ti kó fún wọn kó máa ṣiṣẹ́ lọ. And kò dẹ̀ sówó mi lọ́ọ̀ mi mọ́.
Ń bí ó lẹ pẹ̀lẹ́. Ẹ̀hún bọ́ daddy, ẹ̀hún owó tó.
Shut up! Kí ló ń ṣe ẹ́? Wọ́n náà bá sọ̀rọ̀ ní àbẹ́ mi tó ń ṣẹnu bèrèbèrèbèrèbèrè. How many times mo ti kìlọ̀ fún yín pé tágbàlagbà méjì bá sọ̀rọ̀ kó má fẹnu ẹ̀ sí mọ́? Máa lọ kó ṣe sùúrù ní tiẹ̀ jàre.
Daddy, owó tí mo sọ fún yín pé mo need fún aṣọ mi nǹkan.
Oh, 150K àbí? Ah, tó bá ṣe tán kó lọ sí yàrá mi lọ mú fóònù wa.
Thank you, Daddy.
Màá transfer ẹ̀ sí ẹ immediately.
But daddy, Dírò ní kọ́kọ́ ló ní ìdòwò nulẹ̀ yìí náà.
Ẹni tó bá mi sọ̀rọ̀ pé òun ní ìdòwò ni fẹ́ transfer owó sí.
Èmi náà ní ìdòwò, mo fẹ́ change wardrobe.
You don't need nothing. Not now, okay?
Mo fẹ́ change mọ́tò mi and mo dẹ̀ fẹ́ change wardrobe mi. The last time tí mo change wardrobe mi was 3 weeks ago.
Okay.
Òjò òun ni ẹ ṣá. Kí ló dé tó láì kó máa copy mi? Pàtó mo fẹ́ máa copy mi ò ṣe wá ní last born.
Àbí o, one last born, you get the 150K today, today, now, now.
Daddy,
Thank you, Daddy.
Couple of minutes, you get it.
ṣe tí rí nǹkan tẹ́ fà. Ṣé mo pé kó máa pè mí ń bọ̀dà ní ọgbẹ́ ńlá arúgbó mọ́ mi lórí ẹ̀yin lẹ́fà gbogbo nǹkan báyìí.
Bọ̀dá pọ̀ bọ̀dá.
Ah, my dear, my dear, báwo ni? Jẹ́ ní àbákọ̀.
Wọ́n believe látàrọ̀ tí mo ti lọ, ₦60,000 ni mo rí. Ọ̀gá mi tí mo tiẹ̀ believe pé wọ́n máa fún mi lówó, story ló kàálẹ̀ fún mi. Ọmọ wọn ṣùgbọ́n mi ló pè mí lórí fóònù tó ní kí n wá. Wá fún mi ₦50,000. Gbà tí màá kúrò lọ́dọ̀ wọn tí mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà tún fún mi ní 10,000. Wọ́n ló fi jẹ́ 60,000. Jọ Bíọ́lá ńkọ́, báwo lára ẹ̀?
Dókítà wà lọ́dọ̀ ẹ̀, àwọn nọ́ọ̀sì ló ní kí n dúró síbí báyìí. Mo ti dúró látẹ̀kọ́, mi ò tiẹ̀ rẹ́nì kankan nù wọn.
Kò ní sí aburú lágbára Ọlọ́run.
I think she is getting better, but ó ti ń sèmi náà, wọn ò jáde látàárọ̀ tán ti wọlé.
Bó ló wà? Bó ló wà lọ?
Ó ṣáà ní kó kí n dúró bí báyìí látẹ̀kọ́. Ọlọ́run, please. Jọ̀ọ́, má jẹ́ ká fojú sunkún ọmọ Ọlọ́run, jọ̀ọ́.
Ọlọ́run ṣe àánú, Ọlọ́run ṣe àánú, Ọlọ́run ṣe àánú, Ọlọ́run ṣe àánú, Ọlọ́run ṣe àánú. Ọlọ́run bá mi wò sàn, Ọlọ́run bá mi wò sàn.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Doctor, doctor, báwo ni? Ìyá mi ti lọ kó balance wa, ṣáà ọmọ mi ti wà okay.
I'm truly very sorry, sir.
Sorry, sorry, sorry.
We tried our best, but we lost him.
Kò sẹ́ni tó kọjá àdánwò ẹ ò rí o.
Ah!
Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún ẹ ò rí o.
Ọlọ́run, má jẹ́ kí n pasán ayé. Ìwọ Ọlọ́run mi,
Kò máma sẹ́ni tó kọjá àdánwò.
ṣé mo sọ wípé ò dá mi fún ìyà jẹ ni?
Ohun tó mú tálákà ṣògbére ẹkún
Lóòótọ́,
ló mú lówó ṣògbére ẹkún o.
gbogbo ohun tó fún mi dáradára ni.
Olówó fowó ṣohun gbogbo tán.
Àmọ́ àwọn èèyàn ló sọ ipá mi dọ̀gún.
Kò rówó dóòlà ẹ̀mí ọmọ ìtìjú bówó.
Wọ́n já mi sí kólóbó.
Báyé báyé ní ká máa ṣọ́ra ẹ ò rí o.
Ìwọ lọ́jọ́ máa wò mí ràn.
Ká má torí owó sọ̀rọ̀ wá
Ṣàánú mi. Má jẹ́ kí ìyà ìjẹ mi gbé Ọlọ́run.
lẹ́bọ̀.
Olúwa dìde ìrànlọ́wọ́ sí mi.
Nìkan lájú ní lọ tó lè jù ní ọ̀sánú.
Bẹ́ẹ̀ni nínú orin Dáfídì 109, ó sọ wípé má ṣe pa
Ojúbà onírẹ̀lẹ̀ ó sojú ọ̀gbẹ́rẹ́gẹ́ kalẹ̀ o.
ẹnu rẹ mọ́ Ọlọ́run yìí mi, nítorí tí ẹnu àwọn èèyàn búburú
Ògbéni níjà
tí wọ́n ṣe ẹlẹ́ran sí mi, wọ́n sì ṣe èké mi,
ọba àjùní lọ. Màmá sẹ́ni tó kọjá àdánwò.
nítorí tí ọ̀rọ̀ ẹsẹ̀ wọn àwọn ń bá mi jà láì nídìí
Ohun tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún o.
nípa ìfẹ́ mi, àwọn
Olówó fowó ṣòun gbogbo tán.
ọ̀nà ọ̀rọ̀ mi, ṣùgbọ́n èmi ń gbàdúrà. Ah, Olúwa, mo gbàdúrà o.
Kò rówó dóòlà ẹ̀mí ọmọ ìtìjú owó.
Ah, ìyàwó èèyàn búburú tí ń jẹ́ kí oríṣiríṣi ọ́fíìsì kí ó dúró nígbà tí.
Kájọ wò pé àfẹ̀yìn ẹni tó sọ̀rọ̀ tó dárò, ọ̀rọ̀ náà ni yóò fi yọra ẹ̀. Bóyá tó sọjá rẹ̀ ní àgbà kò sí. Ìkòkò ni ó kan irú ẹni bẹ́ẹ̀ lọ́gbọ́n. Onílárí ẹ̀dá ọmọlá. Káfò ní ṣe rere nítorí ọ̀la. Màmá sẹ́ni tó kọjá àdánwò. Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére.
Ibẹ̀ yìí tó nílé ayé, mo ké pè yín o. Wọ́n ní ọ̀sán pọ́n gọrígọrí báyìí lórúkọ tá ń pè yín ayé. Òkùnkùn ṣú bírímù bírímù báyìí lórúkọ tá ń pè yín ìyá mi òṣòro mọ̀nìfìà. Ẹ̀yìn ńlá torí japá, á tẹ̀dọ̀jọ́ kan, á ti fújò rọ̀rùn ọ̀gàlà tá a mú jẹyàn láìbì. Èmi ọmọ yín mo wá pè yín o. Ẹ wá jẹ́ mi níhò tèmi, torí yeye ọmọ kan ní gbẹ́kún ọmọ rẹ̀ kó má jẹ níhò. Bàbá ní ká mọ́mọ lọ́rọ̀ láàrin ìlú, ọmọ lọ́rọ̀ adaṣọ borí, adégún a máa bẹ́ẹ̀gún ròde.
Sìfúlẹ̀mù,
Bàbá.
ọ̀rọ̀ yìí le o.
Ẹ torí kó lè rọ̀ náà ni mo ṣe wá bí. Torí kó lè rọ̀ náà ṣe júwèé bí fún mi pé kí n wá.
Àmọ́ o, ọ̀nà àbáyọ kan wà o. Ṣé bí n bá sọ̀rọ̀ fún ọ sọ́ọ̀gbọ̀, sọ́ọ̀sì gbà, sọ́ọ̀sì ṣe é?
Bàbá, ṣé èèyàn máa ń kó sínú omi kó tún máa kígbe òtútù ni? Pẹ̀lú gbogbo ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo tó bá ní màá ṣe ni màá ṣe.
Gbogbo tí n bá ní ọ ṣe lọ́ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí n bá ní ọ ṣe lọ́ọ́ ṣe.
À má ṣe o.
Torí mo fẹ́ ó dá ọ lójú wípé bọ́ ọ bá ti lè ṣe, wò ó, gbogbo ń tọ́ bá wá ní ó dẹ̀rọ̀.
Ibẹ̀ yìí tó nílé ayé, mo ké pè yín o. Wọ́n ní ọ̀sán pọ́n gọrígọrí báyìí lórúkọ tá ń pè yín ayé. Òkùnkùn ṣú bírímù bírímù báyìí lórúkọ tá ń pè yín ìyá mi òṣòro mọ̀nìfìà. Ẹ̀yìn ńlá torí japá, á tẹ̀dọ̀jọ́ kan, á ti fújò rọ̀rùn ọ̀gàlà tá a mú jẹyàn láìbì. Èmi ọmọ yín mo wá pè yín o. Ẹ wá jẹ́ mi níhò tèmi, torí yeye ọmọ kan ní gbẹ́kún ọmọ rẹ̀ kó má jẹ níhò. Ẹ̀yin tó nílé ayé mo pè yín, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ̀rọ náà rèé o.
Ẹ ṣe.
Ṣé bó ṣe gbà á nù? Awo ò ṣàlàyé fún un ni.
Mo wí fún un.
Ṣé bó ṣe gbà á náà ni?
Kí lẹ fẹ́ kí n ṣe?
Ebi mo sọ fún ọ wípé gbogbo tí bá ń bẹ́ǹdì rẹ̀ sọ lè ṣe.
Mo ti sọ pé màá ṣe kí n gbẹ̀rọ̀ ló báyìí.
Ìyá ó lóun ó ṣe.
Ó rèé o.
Kí ni? Kí ni?
Egbò ayé nu.
Ẹ kí wàá ní kí n fi ṣe? Kí n há kúrò.
Hákè Kí ni kò William lílá.
Èmi kí n lá eléyìí pẹ̀lú gbogbo ohun tó wà lójú ẹ̀ yìí? Ọlọ́run má jẹ́, mi ò lè lá o. Ah, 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 ẹ wo, ẹ wá nǹkan mi ṣe, mi ò lè lá, mi ò lè lá, mi ò lè lá. Ah, ah, mi ò lè lá, mi ò lè lá rárá.
Ọ̀ lè la. Bó o bá mọ̀ pé lọ́ọ̀ lè la, ọ̀nà àbáyọ kan tún wà.
Yóò dáa fún yín, nǹkan tí mò ń fẹ́ náà ni. Ìyá, má bínú o, mi ò lè la eléyìí, kò possible o.
Ìyá ò tiẹ̀ lè bínú. Ọ̀nà àbáyọ tí ń bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ o, William. Sọ̀rí ńgbà tó ti lọ́ọ̀ lè la wọn, ìyá ọ̀ padà síbi ọ ti wá. Ìwọ náà ó sì wá gbéra ní ìsìn, ọ máa relé. Àmọ́ ikú ni.
Fún ta ni?
Fọmọ.
Ṣé lílá náà ni?
Lílá ni.
Mi ò fẹ́ kọ́ ọmọ mi kú torí Ọlọ́run. Ìyá.
Ọ̀kàrẹ̀, ṣe bí ọkùnrin, ṣe bí ọkùnrin.
Màmá sẹ́ni tó kọjá àdánwò ẹ ò rí o.
Àárọ̀ jù ni o.
Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún ẹ ò rí o. Kò màmá sẹ́ni tó kọjá àdánwò. Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún o. Olówó fowó ṣohun gbogbo tán. Kò rówó dóòlà ẹ̀mí ọmọ ìtìjú bówó.
Kí ló dé?
Báyé
Kí ló dé? A ní kí ló dé?
Ẹ fọkàn balẹ̀ sá.
A ní kí ló dé sẹ́?
Kò sí kankan sá. Ẹ fọkàn balẹ̀, calm down.
Kí ló dé?
ká má torí
Kí ló dé sẹ́?
It's the rest, daddy, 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 it's the
dákun kúnlẹ̀ bọ́.
Kí ló ṣe dire? Oh my God! Kí ló ṣe dire sẹ́?
Ẹ fọkàn balẹ̀ sá, nothing happen.
Nìkan
Dire ti kú, daddy. Dire die, dire die.
Dire kú.
sọnù. Ojúbà onírẹ̀lẹ̀ ó sojú agbéraga kalẹ̀ o. Ògbéni níjà kẹrù òbò níjà ọba àjùnilọ. Màmá sẹ́ni tó kọjá àdánwò.
Má tún gbàgbé láti bá mi pè wọ́n because àlá yẹn dẹ́rù bà mí púpọ̀ jù. Kódà lásìkò tí mo ti tají báyìí, mi ì lè sùn mọ́ jù. Ẹ̀rù kàn ń bà mí, gbogbo àyà mi ló ṣe pé.
Má worry. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ pé kò má worry? Wo, pásítọ̀ mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Mo sure pé wọn ò sí níbi tí fóònù wọn wà ní àbí kọ́ máa pray fẹ́yàn lọ́wọ́. But mo sure pé immediately tó bá ti rí miss call mi, ó máa pè mí padà, má dẹ̀ get back sí ẹ.
Ṣé o trust Jùmọ̀kẹ́ mọ́ ni? Ṣé mo sọ fún yín nílé ẹ̀kọ́ pé kò jẹ́ ká bá Jùmọ̀kẹ́, pé Jùmọ̀kẹ́ máa mọ ọ̀nà tá a máa gbé gbà? Ah, wo Jùmọ̀kẹ́, mo trust ẹ bó ṣe wà yẹn, ọ̀rẹ́ mi.
Wo jọ, bá mi tútù wọn pè ń sìn, try wọn lẹ́ẹ̀kan sí.
Jẹ́ kí n tún try wọn kó tó lọ. O àdúrà ló pa Kírísítẹ́nì o. Mo ò ní nǹkan kan tí mo gbójúlé àfi Ọlọ́run. Ó ní ká gbàdúrà ká má bàa gbàdúrà, so má worry. Ọwọ́ kan tó bá ti lè gbé báyìí.
Lọ́ọ̀yà mi ìrírú eléyìí rí. Mi ò rí, mi ì mọ ọkùnrin yìí débi pé mo fẹ́ ta property mi fún. Besides, kí ni mo fẹ́ ta property mi fún? Ṣé mo ká sọ pé mo fẹ́ san gbèsè ni àbí báwo? Láti mi jẹyàn lówó, mi ò jẹ bank lówó, mi ò jẹ anybody lówó. Look at it. Signature mi ló wà ń bẹ̀ lóòótọ́.
But chief, ẹ ní sùúrù sir. Ṣe rí signature yín ló wà lórí document yẹn lóòótọ́. But ẹ má worry, in 3 days time, màá get back sí yín. Gbogbo ilé ò jọ wá lójú sir.
Are you sure?
Very sure, sir.
Please, torí má jẹ́ kó pẹ́ kó mi máa tẹ́ ìwọ̀gbìn lẹ́nu, please.
All right, sir. I will.
All right.
Yes, sir.
O ṣé. Thank you. You may take your leave.
All right. Thank you, sir.
All right.
Bye, sir.
O ṣé. Kí ni nǹkan tó ń sọ fún mi sí? Báwo ni iléeṣẹ́ ṣe lè catch fire? You say what? Ṣé o ti pé panápaná? Oh my God. Panápaná ló bá kọ́kọ́ pè kó tó pè mí. Dial 114. Dial 114. 114 straight away. Tètè pé panápaná. I'm on my way. Kí ni?
Ṣẹlẹ̀.
Wọ́n ní kọ́ńténà tó gbé ọjà mi. Kọ́ńténà tó gbé ọjà mi.
Ship tó gbé ọjà ẹ.
Ṣíìpù tó gbé ọjà mi. Ṣíìpù tó gbé ọjà mi.
Kí ló ṣe? Kí ló ṣe?
Wọ́n ló ti rí. Wọ́n ló ti rí. Wọ́n ló ti rí.
Kí ló dé? Kí ló ṣe?
Ṣé Daddy!
Ilé ní sùúrù, ní sùúrù, cool down, cool down, cool down. Wọ́n ní gbogbo ọ́fíìsì tèmi náà ti jóná.
Daddy! Daddy!
Gbogbo ọ́fíìsì tèmi náà ti jóná.
Kí lẹ sọ?
Tálàṣẹ, tálàṣẹ, tálàṣẹ tí ò lè dáríjì wá tí ló lè ṣẹlẹ̀ sí wa at this time.
Dìde tìjàtìjà, dìde alágbára, dìde Ọlọ́run mi kò wá ṣèrànwọ́ fọ́mọ rẹ. Ajagun ṣẹ́gun, ìwọ nìkan lọ́lọ́run, ó yá wá jagun yìí fún mi.
Àmín Jésù.
Ìwọ la arógun má sá, arógun má tìdí, arógun má ṣojo. Ìwọ ló pé ààrẹ ní Alpha àti Omega, èmi ni tí ń jẹ́ èmi ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yá fọmọ rẹ jáde.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ dìde jókòó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ogun tó ń jà yín ti ṣẹ́. Ọkọ yín ńkọ́? Madam, amúmọ̀rí nínú ìran pé ogun tó ń jà yín yìí láti ọ̀dọ̀ ọkọ yín ni.
Ọkọ mi rò pé yẹn possible o, because gbogbo nǹkan tá à ń sọ tó ń ṣẹlẹ̀ sínú family wa yìí, kò ń ṣe mi nìkan, gbogbo àná ni gbogbo kìíní ìjọ affect pọ̀.
But pastor, ọkọ ẹ̀ tẹ́ ń sọ yìí àgbàlagbà ni. Kò ní ṣe ní wàhálà kankan. Ẹni tó máa ń lọ jẹ́jẹ́ ara ẹ̀ ni.
Ẹ wò, ẹ farabalẹ̀ o. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ẹ jẹ́ kí pásítọ̀ sọ nǹkan tó rí gan. Ẹ ti gbọ́.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Bíbélì sọ pé ègbé ni fẹ́ni tí a ò fi rán tó ń jẹ, ègbé dẹ̀ sì ni fẹ́ni tí a fi rán tí kò jẹ. Bẹ́ẹ̀ bá ṣe mú mi rí nínú ìran yẹn, a rí i pé ẹkún àjùlọ ló ń fa ogun tó ń jà yín.
Ẹkún àjùlọ? Mi ò understand, kí lẹ mean?
Ọlọ́run fi hàn mí pé ọkọ yín ti fi àjùlọ hàn èèyàn kan. Ẹkún ẹni yẹn òun ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ah.
Ẹ ní láti lọ tẹ ọkọ yín nínú dáadáa. Tí ọkọ yín bá ti fi lè sọ ẹni tán ṣẹ̀, ogun yẹn ti ṣẹ́ pátápátá. Ṣùgbọ́n kí ẹ tó lọ, á wù mí kí ẹ gba àwẹ̀ ọjọ́ 3 àti àdúrà ọjọ́ 3 kí Ọlọ́run lè fi ọwọ́ tọ́ ọkàn ọkọ yín.
Àwẹ̀ àti àdúrà ọjọ́ 3.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé kí n tó kúrò lọ́dọ̀ yín bí?
Ilé ni màá ti lọ gbà á.
Ẹ̀ẹ́ nílé ọ̀dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni,
Àwẹ̀ àti àdúrà ọjọ́ 3.
bẹ́ẹ̀ ni. Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní láìsí àwẹ̀ àti àdúrà, ó ní iṣẹ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀.
Nǹkan tẹ́ ń sọ ni pé mi ò ní jẹun nìyẹn ò fódìdí ọjọ́ 3 o.
Oúnjẹ tẹ́ bá ti jẹ lálẹ́ ìní sìn, ó tún di alẹ́ ọjọ́ kejì, ẹ ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 3.
Tí bá ti jẹun lálẹ́ yìí, ó tún di alẹ́ ọjọ́ kejì.
But báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Àwẹ̀ ọjọ́ 3 péré náà pé.
Wọ́n ní tí bá ti jẹun lálẹ́ báyìí pé mi tún ní jẹun títí di alẹ́ ọ̀la.
Kò máma sẹ́ni tó kọjá àdánwò. Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún o. Olówó fowó ṣohun gbogbo tán. Kò rówó dóòlà ẹ̀mí ọmọ ìtìjú bówó. Báyé báyé ní ká máa ṣọ́ra, ẹ ò rí o. Ká má torí owó sọ̀rọ̀ wá dákúnlẹ̀ bọ̀. Ọlọ́run nìkan lájú nílọ.
Mọ́mì Bíọ́lá,
Ah, madam, madam, ah, ẹ jókòó, ẹ jókòó. A ní kẹ́ ẹ jókòó mà. Ẹ jọ̀ọ́, àwa bẹ̀ yín. Ẹ̀yin ní wàhálà. Ojú ò ní tì yín. Ẹ mọ̀ wípé mi mọ̀ kankan nípa nǹkan tá à ń sọ yìí. Mi mọ̀ kankan. Àwa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ foríjì wa, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má sunkún, ẹ jọ̀ọ́. Ọ̀gá. Àṣé lóòótọ́ ni pé ojú àtúrà rí. Ẹ máa burú o. Ìkà máa níyìn. Chief, ẹ dẹ̀ fi ọmọ ẹ fi dà mí lóró.
Sọ pé ọjọ́ tí mo wá bá yín yẹn, ẹ fún mi ní owó oṣù mi tí mò ń béèrè lọ́wọ́ yín. Ó ṣeé ṣe kí Bíọ́lá má kú. Àmọ́ ẹ mọ̀ mọ̀ torí nǹkan tẹ́ fẹ́ ṣe tí mi ò gbà yín láyè lẹ́ ti ṣe, èdè fìyà jẹ mí. Lọ́mọ tí mo jìyà lé lórí, lọ́mọ tó jẹ́ wípé iṣẹ́ abẹ ló fi gbé jáde lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Ọmọ tó jẹ́ wípé mò ń wò ó ni bí láìpẹ́ láì jìnnà màá jókòó, màá jẹun ọmọ. Èdè jẹ́ kí kú, ẹ jẹ́ kó gbà á lọ lọ́wọ́ mi bẹ́ẹ̀. Ah, Chief, ìkà nìyẹn.
Mi ò fẹ́ kó ra àròkàn àròkàn tó máa mú ẹkún àsundà wá. Tó bá ní kó máa ro lọ́kànrin kí sí nǹkan á bàjẹ́. Ṣàforíjì mi torí Ọlọ́run. Ìgbà ìmọ̀ ni, ìgbà ìmọ̀ ni jọ.
Ìgbà ìmọ̀.
My dear.
Ẹ̀dùn ẹ̀bẹ̀ tẹ́ wá ń bẹ̀ mí sí. Ṣé o máa sọ pé kí Bíọ́lá kó jíǹde ni?
My dear, it's okay. Chief, mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹ lo gbólóhùn kan, òun ló fẹ́ jẹ́ kí n fèsì sọ̀rọ̀ yín. Ẹ̀yin wá sọ wípé ìgbà ìmọ̀. Nǹkan tẹ́ máa ń sọ nìyẹn. Nígbà tẹ́ bá ti ba nǹkan tó dáa jẹ́, ẹ máa wo ṣùṣùn, ẹ máa fi ọwọ́ ọlá gbáyàn lójú. Ogún aláàrú kì í gbẹnu gbọ́ tó máa ń sọ. Kí ló dé tẹ́ ẹ fún lówó ọ̀yà ẹ̀? Ọmọ wa ṣiṣẹ́ fún yín, ìgbà tó yẹ kẹ́ fún lówó ẹ̀, ẹ fi ń da lára. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí jù. Ńṣe lẹ sọ̀rọ̀ ayé di ègé tá à ń ṣègé, ẹ wá ń lé ọmọ káàkiri inú ilé. Bó wà ní kitchen, ẹ máa máa lé, bó wà níbí, ẹ máa máa lé. Kí ló dé?
Ah, má tún sọ yẹn mọ́. Ó mọ̀ pé wife mi wà lórí ìjókòó, má fún nǹkan lẹ̀.
Ẹ̀ẹ́n, wife tí ń wà lórí ìjókòó, ṣé òun ò kí ń ṣe wife tọ̀dọ̀ mi? Lẹ́yìn lé káàkiri àbí?
Ó dá jọ jọ jọ, má bínú torí Ọlọ́run.
Kò sí nǹkan tó dùn mí ju pé ẹ fi selfish interest yín, ẹ fi jẹ́ ẹ fi dẹ́mi ọmọ tèmi légbodò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, Ọlọ́run ló mọ bó ṣe ṣe oníkálukú. Ó nídìí tó fi ṣe ń lólówó, ó nídìí tó fi ṣe àwọn oníbọ̀rọ̀ kìíní tá a wà. Well,
Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
ẹ ṣe èmi o, ẹ ṣe èmi.
Ẹ̀bẹ̀ náà lẹ́ẹ̀kan sí, ẹ ṣàforíjì wa. Ẹ jọ̀ọ́ torí ẹ má bínú sí wa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, ẹ jókòó. Àwa ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti dá wa láre. Èrò wa ni pé a ní lè bímọ mímọ́. Ọlọ́run ti dá wa láre. Ó ti fi ọmọ rọ́pò fún wa. We don't know anything about your predicament. Níṣe ni kẹ́ ẹ gbàdúrà, Ọlọ́run á dẹ̀ dá yín lóhùn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò ó, gbogbo nǹkan tí n bá ṣe, ẹ ṣàforíjì mi. Àdúrà yìí náà ló ṣe kókó, kẹ́ ṣáà ṣàdúrà fún mi, ẹ jọ̀ọ́.
Ẹ má gbàdúrà fún yín, mi ò fìgbà kan ṣépè fún yín rí.
Ìyàwó mi, gbàdúrà fún wọn.
Ọkọ mi.
Madam láwọn ò mọ nǹkan kan, wọ́n sọ bẹ́ẹ̀ ni o, àmọ́ o.
Chief, ọlá madam lẹ jẹ́ o. Ah, madam, ní agbára Ọlọ́run, ẹ ní rí bànújẹ́.
Daddy, mo gbàdúrà fún ẹ ṣe fìlà yín.
Mo wá gbàdúrà wípé ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
Àwọn ilé tó kù náà ẹ jèrè wọn lágbára Ọlọ́run, ẹ ní ṣe lásán.
Àmín, àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún, ẹ ò rí o. Kò máma sẹ́ni tó kọjá àdánwò. Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún o. Olówó fowó ṣohun gbogbo tán. Kò rówó dóòlà ẹ̀mí ọmọ ìtìjú bówó. Báyé báyé ní ká máa ṣọ́ra, ẹ ò rí o. Ká má torí owó sọ̀rọ̀ wá dákúnlẹ̀ bọ̀. Ọlọ́run nìkan lájú nílọ tó lè jù ní ọ̀sánú. Ojúbà onírẹ̀lẹ̀ ó sojú agbéraga kalẹ̀ o.
Mọ̀kẹ́, honestly, Mi ò believe ara mi. Nígbà tí pásítọ̀ yẹn sọ wípé kí n tẹ ọkọ mi nínú, kí n tẹ ọkọ mi nínú, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Bí mo mọ̀ ṣàṣẹ pé wọ́n lórúkọjọ́ òru mà nìyẹn tí mo dá wọn jókòó, tí mo kúnlẹ̀, tí mo ń bẹ̀ wọ́n pé bàbá yìí ṣàánú mi, má kó bá mi. Ló bá ní ẹ ó yá, kí jẹ́ ká lọ bẹ̀ ọmọbìnrin. Kò lè believe nígbà tí a máa dé ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ wa tó ń bá wa sí oúnjẹ.
Ọmọ ọ̀dọ̀.
Tó bá wa sí oúnjẹ.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Àṣọkọ mi ò jẹ́ kó sinmi nínú ilé. Wọ́n ṣe ń lé sókè náà ń lé sísàlẹ̀.
Irọ́ ni.
Wọ́n fẹ́ máa bá ní nǹkan pọ̀ nínú ilé mi. I couldn't believe myself.
Ìyẹn ọkọ ẹ̀.
I'm telling you.
Ọmọ ọ̀dọ̀.
Eh.
Ah, Jesus. Ṣé bá a sọ fún wọn náà? A sọ fún ẹ ńgbà yẹn pé bàbá tó jẹ́ pé ó ti níyàwó méjì, tíyàwó méjèèjì ti filẹ̀ tó ń lọ. Ṣé wo mọ̀ pé ó yẹ kó mọ̀ pé nǹkan ń ṣe wọn ni? Báwo ni obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe máa fi ọkùnrin kan sílẹ̀ tó máa ní ibẹ̀ ló wù ẹ́ láti lọ?
O ò lè blame mi, Jùmọ̀kẹ́. O ò mọ bí bàbá yìí ṣe ń tọ́jú mi tó ń kẹ́ mi lójú kẹ́ mi nímú ni. Ṣé mo rí èèyàn tọ́jú mi bẹ́ẹ̀ máa lárúgbó ni mo fẹ́ fẹ́ ni? Kò sọ́kùnrin ìgboro náà ṣe bó mọ̀.
Mo mọ àmọ̀ kan ń tọ́jú ẹ pé ó máa ní ìdí pàtàkì kan táwọn obìnrin méjèèjì yẹn náà fi fi wọ́n sílẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan ń ṣe wọn, nǹkan wà lára àwọn náà. Nǹkan ń ṣe wọn o.
Hello. Ẹ ta nìyẹn? Yé! Olúwa!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Sọ fún mi, ibo lọmọ mi wà? Ibo lọmọ mi wà? Ibo ni?
Tani? Tani? Tani?
Jùmọ̀kẹ́! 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 Wọ́n ní accident ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí accident?
Olúwa, àbúrò gbọ́dọ̀ ṣe sí mi o.
Lágbára Ọlọ́run, àbúrò ní ṣẹlẹ̀.
Àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi o.
Jẹ́ kí n tún padà, jẹ́ kí n tún padà.
Ó yá, bá mi tó padà. Bá mi tó padà.
Mo rọ́pò. Kí ló ṣẹlẹ̀?
Mi ti ẹ̀mọ́ ibo la máa lọ sí ilé ní àbọ̀ hospital.
Farabalẹ̀, farabalẹ̀, ní sùúrù. Ibo ló wà?
Kí ìbéèrè accident náà pẹ́ o, accident náà pẹ́ o, accident náà pẹ́ o.
Ṣẹlẹ̀? Mo rọ́pò. Ní farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Olúwa o, iná ọmọ gbọ́dọ̀ jó mi yẹn ò ṣèpè mi Olúwa.
Jẹ́ kí n tán, jẹ́ kí n tán lórúkọ Jésù.
Mi ò bẹ dámọ̀jẹ̀mọ́ aburú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù.
Aburú gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáyé mi Olúwa o.
Lórúkọ Jésù.
Ó yá. Ẹ lọ, ẹ lọ, wọn ò gbé mi mọ nọ́mbà yẹn. Bá mi pè ju, ẹ Jùmọ̀kẹ́, bá mi pè nọ́mbà yẹn.
Tó jẹ́ ń try láti sọ yẹn o.
Jùmọ̀kẹ́, bá mi pè nọ́mbà mi ò rí ṣe o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Mi ò ní nọ́mbà yìí pè Olúwa.
Ó tún pọ̀ lẹ́yìn ní sùúrù. Kò sí kankan tó máa ṣe lágbára Ọlọ́run. Ah, by the special grace of God, nothing, nothing will happen to him. In the mighty name of Jesus, in the name that is above every other name, nothing, nothing will happen to him.
Olúwa o.
Jẹ́ kí n tọ́ mi, jẹ́ kí n tọ́ Jésù.
Àbúrò gbọ́dọ̀ jẹ́ ìpín mi ní orúkọ Jésù. Àbúrò gbọ́dọ̀ jẹ́ ìpín mi. Mi ò rí ṣe. Jùmọ̀kẹ́, bá mi pè nọ́mbà yẹn.
Jọ̀wọ́, jọ̀wọ́, jẹ́ kí n tọ́ mi. Ibo ni ká máa lọ? Hospital, ṣé hospital?
Ọ̀nà hospital ní mi tí mọ ibi tó wà báyìí.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Mi mọ ibi tó wà. Mi mọ ibi tó wà.
All is well, all is well, it is well. In the mighty name of Jesus.
Olúwa o! Àbúrò gbọ́dọ̀ jẹ́ ti tèmi.
Àmín lórúkọ Jésù.
Olúwa bá mi wo ọmọ mi sọ, Olúwa bá mi dáwọ́lé.
Àmín, àmín.
Àbúrò gbọ́dọ̀ jẹ́ ti tẹ̀. Ẹ̀yin màláíkà òde ọ̀run yá. Ẹ má lọ bá mi bá níbi tó wà yẹn Olúwa.
Yeah.
Olúwa o!
Ọ̀rọ̀ lọ.
Mo rí ọmọ mi bọ inú ẹgbẹ́ ẹ̀jẹ̀ Jésù.
Ah, àmín lórúkọ Jésù.
Olúwa, mo fi ẹ̀yìn sí àgbélébùú.
Farabalẹ̀, farabalẹ̀.
Mo fi ẹ̀yìn sí àgbélébùú. Mo sọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé.
Àjọkẹ́, àmín.
Àṣẹ tẹ̀lé Olúwa o. Ó yá ibi tó mọ̀ mí wà báyìí. Ẹ̀jẹ̀ Jésù o. Ó yá ẹ máa lọ bọ ibi tó wà.
Àmín Jésù.
I soak you with the blood of Jesus.
Ah, blood of Jesus.
I cover you with the blood of Jesus.
Blood of Jesus. Blood of Jesus.
Olúwa o, Olúwa ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, aburú gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi.
Ah, blood of Jesus. Special blood of Jesus. Àmín Jésù.
Olúwa ṣàánú mi, ìwé eléyìí ò tọ́ sí mi, ìwé eléyìí ò tọ́ sáyé mi Olúwa.
Àbúrò ní ṣẹlẹ̀ sí ẹ lórúkọ Jésù.
Olúwa ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi, mi ò gbọ́dọ̀ fojú sunkún ọmọ, kò ń ṣe májẹ̀mú tí mo.
Kò ní fojú sunkún ọmọ. Ah.
Orúkọ mi ni Chief Gbadegẹṣin Williams. Mo ta gbogbo property mi fún ìwọ Sir Adébáyọ̀ Oyèfẹ̀sọ ní èní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí. Láti èní lọ, gbogbo ilé mi àti iléeṣẹ́ mi ó ti di tiẹ̀.
Ìwọ ọkùnrin yìí, ẹ lọ́ọ̀yà.
Ṣé ohun yín nìyẹn?
Ohun mi kọ́ leléyìí at all. Kò tiẹ̀ fi ibi kan jọ. Níbo ni mo ti mọ̀ ọ́ máa ń rí?
Ó ti ẹ̀jọ́ rárá. Chief, ṣé iṣẹ́ tó fẹ́ máa dìbọn sí ni? Ẹ tún fẹ́ máa deny voice ni? Okay, chief, tí wọ́n bá sọ pé ẹ̀ mọ̀ mí, good and fine. Ẹ tún sọ pé signature yín mo forge ni. Ṣé tí wọ́n máa sọ pé mo forge voice yín again, chief?
Ohun mi kọ́ yìí, ó forge signature, you forge everything about me. Máa yìí kí ló dé wọ́n rán ẹ sí mi ni?
Ojú bí ojú èṣù.
Èṣù èṣù ní kọ́kọ́.
Èṣù.
Tí irun ẹ tó ta kólókòló tí irun pé èṣù tó gbé dání. For God's sake.
Chief, ṣe rí níṣẹ́ tó bá ta property yín fún mi gangan gangan, mo ti suspect pé something like this ó lè come up. Mo wá pè lọ́wọ́ yín pé chief,
Ló dé fẹ́ ta property yìí fún mi? Ẹni kí ló kàn mí?
Èmi.
Bẹ́ẹ̀ ni chief, ẹni kí ló kàn mí? Mo á mú fóònù mi, mo á tẹ record, mo ṣe record gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀, ṣe record ẹ̀ sílẹ̀.
Ayé máa lé mi ìjókòó pẹ̀lú ọ̀bùnrin yìí.
Daddy, èso tó tọ́ fún mi.
Mi ò rí tán bá ní àpòrọ́ mọ́ni tako ni lójú mi ìrírú ẹ̀ rí mi ìrírí.
Wọn ò lè parọ́, ṣókò mi á parọ́ fún mi ni. Kí ló fẹ́ kí ni ṣé bí pa wọ́n ni?
Lọ́ọ̀yà gbà mí, kí la máa ṣe?
Ẹ take it easy, ẹ fọkàn yín balẹ̀. Chief, ẹ má worry, àwa la máa lékè gbogbo ẹ̀, gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀.
A gbọ́dọ̀ lékè ni o.
Ẹ má worry.
A gbọ́dọ̀ lékè ni o.
Now, bedroom mi, ṣé bedroom ṣó fèsì bẹ́ẹ̀dì ni? Ìyẹn jẹ́ one. Second one, tẹ́ bá wọnú bedroom mi, ṣe ní jacuzzi àbí ẹni jacuzzi?
Daddy.
419 ní máa yìí. Ó lè ní.
Ah, lọ́ọ̀yà, ẹ má wò wá níran o.
Kí ló wá dé yàrá mi?
Lọ́ọ̀yà, ẹ má wò wá níran o.
Ẹ má worry. A máa lékè, ẹ má worry.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Tó bá ti wá jẹ́ wípé bóyá ẹ ní sùúrù, ẹ jẹ́ sáré sọ kankan o. Ẹ wò, gbogbo owó tẹ̀ ń sọ yìí la máa dá padà fún yín o. Gbogbo owó tá à ń sọ yìí la máa dá padà fún yín o. Tó bá jẹ́ wípé ó níbi tí ọ̀rọ̀ yìí ti wá, gbogbo owó tá à ń sọ yìí la máa dá padà fún yín o. Torí pé mo mọ̀ wípé ọkọ mi ò lè ṣe kankan kan, má jẹ́ kí n mọ̀ o. Daddy, owó tẹ́ gbà lọ́wọ́ ọkùnrin bolẹ̀ kò sí.
Mi ò gba kọ́bọ̀ lọ.
Daddy, ẹ rà sà, ẹ ká sà, ẹ sà.
Daddy, ọ̀rẹ́ mi ni mo mú wá bá yín. Ó ní ìṣòro kan, àwọn ìṣòro kan tó ń dojú kọ. So mo wá wò pé tí bá dọ́dọ̀ yín kẹ́ bá mi pray fún un.
Ah, táyì tẹ̀lé wá wá yìí o, ẹni pé mò ń jáde lọ ni. I'm very very much in a hurry. Bóyá ẹ lè padà wá nírọ̀lẹ́ àbí kẹ́ ẹ dúró dè mí.
Ah, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbàdúrà fún mi.
Bàbá, lórúkọ Jésù.
Àmín.
Ọ̀run gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́gun.
Àmín.
Ọlọ́run ṣẹ́gun fún yín.
Àmín.
Òkè ìṣòro iwájú yín ó di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Ìgbọ́ràn dẹ̀ sàn ju ẹbọ ríru o. Olúwa Ọlọ́run àánú dáríjì ọmọ rẹ̀.
Àmín Jésù.
Olúwa gbá ogun wọn jà.
Àmín.
Advice tí mo fún ẹ ni kò tẹ̀lé. Tó o bá tẹ̀lé, gbogbo tó tò sílẹ̀ ó lè lọ fail and it's not the best. Gbọ́ ìyẹn bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀run ẹ̀ yìí, for God's sake? Mo sọ fún ẹ, ó dàbẹ̀ pé alẹ́ tí lápá nìyẹn. Nǹkan tó ń sọ tó ń rán mú sọ̀rọ̀ ó sì ń lo òyìnbó náà.
Daddy, mo ti sọ fún ẹ, má worry, ma figure something out.
Do something about it. Kí ló yẹn sì?
Definitely.
Ẹ bínú sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ má bínú sir.
Irú ọmọ wo rèé?
Ẹ má worry sir, máa wá nǹkan ṣe sí, ẹ má worry.
Níbo lẹ ti gbà? Dúró, ibo ló ti já tó lókun lọ́rùn?
Ẹ má bínú dáadé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ń da drink sí mi lára. Who are you? Oh my God, oh God, my God, oh God, my Lord. Ìwọ, ah, kò ṣẹlẹ̀ sí mi rí.
Mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀.
O mọ̀ mọ̀ kí ni?
Mi ò mọ̀ mọ̀ dáadé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Láti jọ́sán tí bí wọn da nǹkan sí mi lára rí. Ìwọ ni the first person. Ojú àwa rí èèmọ̀. Ẹni tó ṣe tẹ́nìkan ò ṣe rí ni. Ojú àárí tẹ́nìkan ò rí ni. Let me tell you. Iṣẹ́ tán bí lé ní.
Ah, dáadé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n. Ah, kò síbi tí mo fẹ́ lọ, ẹ bá ń bẹ̀ wọ́n.
Keep quiet, my friend. Iṣẹ́ ó tán bí ilé ni.
You're sacked.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ bá ń bẹ̀ wọ́n.
Alright, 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 alright. Mo ti gbọ́. Lọ gbé ẹrù ẹ báyìí kó máa lọ. Mi ì fẹ́ rí ẹ bí báyìí for 3 days.
Yé.
After the third day, tó o bá wá wá bí báyìí, kó ṣiṣẹ́ for 6 months. O gbọ́n tí mo ń sọ fún ẹ, ṣiṣẹ́ for 6 months láì gbà kọ́bọ̀.
Ah, daddy, owó tí mo fi tọ́jú ìyá mi, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Oníyà.
Bẹ́ẹ̀ni sá.
Oníyà.
Bẹ́ẹ̀ni, ìyá mi sì kì í ní owó tó yẹ, ẹ jọ̀ọ́.
Mi rò pé ìyá ẹ̀gan lẹ́kọ̀ọ́.
Definitely, sir.
Wọn ò dẹ̀ bí eré kó má padà wá ṣiṣẹ́ oṣù 6 yẹn. Tó o bá padà wá, kò síbi tó ti máa ríṣẹ́ tí mi ò ní mọ̀. Bẹ́ẹ̀ ni, ó wá kẹ́rù ẹ, o change location, o wà ní kútú wenji, ibi iṣẹ́ tó bá wà máa sàkẹ́ ń bẹ̀. Wàá mọ bí mo ṣe tó.
Daddy, má bínú sir. Ẹ má worry, ma.
Get lost!
Má bínú.
Fabulous animal.
She is definitely, yes, sir.
Màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín sí?
Ṣé wàá pẹ́? Kí ló tó wálé dà ẹ́?
Kò sí nǹkan kan.
Ojú ẹ̀ tí mo wo ìkọ̀kọ̀ rẹ̀ wọ̀, kí ló ṣe é?
Kò sí nǹkan kan.
Sọ fún mi àmọ̀lẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀ kó sọ fún mi. Kí ló dé, kí ló ṣe ẹ́?
Mo fẹ́ sáàbù ẹ̀gbọ́n ọ̀gá mi lọ́tí ni, mi ò dẹ̀ mọ̀ mọ̀. Bó ti ṣe dà sí wọn lára nìyẹn. Wọ́n bá ní kí n má wá síbi iṣẹ́ fún odidi ọjọ́ 3. Ìpéjọ tí bá tún resume, máa ṣiṣẹ́ fún wọn fún oṣù 6. Mi ò dẹ̀ ní gba ₦1. Mi ò dẹ̀ gbọdọ̀ pa jẹ fọ́jọ́ kan.
Ṣé o ṣe nǹkan mi tó jọlé lọ ni àbí?
Màámi, mo ò ṣe nǹkan kan. Nǹkan dọ̀tí sí wọn lára, mo dẹ̀ bẹ̀ wọ́n.
Ṣé o mọ ilé ẹ̀gbọ́n ọ̀gá ẹ̀ ni?
Mi ò mọ̀ bẹ́ẹ̀ o. Mi ò mọ ibi tó ń gbé o.
Ó dáa kó burú. Tó bá di ní ọ̀túnla tó ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́, àjọ débi iṣẹ́ ẹ̀ ni. Àjọ débi iṣẹ́ yìí máa lọ rí ọ̀gá ẹ̀. Ṣé o ti gbọ́?
Ẹ ṣe kílẹ̀ tí wàá jẹ báyìí.
Mo ti dé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ n bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Ṣé ọkọ mi?
Ẹ pẹ̀lẹ́.
Ṣé o?
Ẹ pẹ̀lẹ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò ó, bí mo ṣe wà yá ara mi ò yá, òun náà ló ń tọ́jú mi. Tí ò bá ṣiṣẹ́ kò sí nǹkan tó máa fi tọ́jú mi, ẹ jọ̀ọ́.
Mọ́mì, ìgbà tó wá jíṣẹ́ fún yín lé báyìí pé òun ṣe ń bíṣẹ́, ṣó lóun ṣe ọ̀gá ẹ̀ àbí ta ló lóun ṣe ń bíṣẹ́?
Ẹ ó ṣàlàyé, ó ní ẹ̀gbọ́n yín lòun ṣèṣì dá ọtí sí lára, wọ́n fi fún òun ní adúrú ìjìyà yẹn.
Madam, ẹni tó ṣẹ̀, ẹ̀gbọ́n mi ló ṣẹ̀. Ṣé ẹ understand? Wọn ò dẹ̀ sí bíbá ẹ̀. Adájọ́ tó dájọ́ fún kò sí lórí ìjókòó. So ìwọ̀nba ní tèmi ń bẹ̀.
Ẹ ṣé ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé tó bá ṣiṣẹ́ oṣù 6 yẹn tán, tó bá di ẹ̀yìn oṣù 6 yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa gba gbogbo owó ẹ̀ papọ̀?
Ṣé mo ń sọ Chinese? Àbí mo ń sọ Korea? Mo ní tó bá ṣiṣẹ́ oṣù 6 kò ní gba coins. Tó bá tún pa ọjọ́ kan jẹ́nu oṣù 6 yẹn, á wá mọ̀ọ́rọ̀ èèyàn tán jẹ́ náà.
Ẹ ọ̀nkú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá kẹ́ fún wa ní nọ́mbà wọn àbí kẹ́ júwèé lé wọn fún wa ká lọ bẹ̀ wọ́n, please.
So tí máa wá fún yàn ládírẹ́sì ẹ̀gbọ́n mi, irú èèyàn bíi tí ní báyìí máa fún ládírẹ́sì. You guys are funny. Àmọ́, mo lè ṣe favour kan fún yín náà. You understand? I'm a very nice person. She knows.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, mo mọ̀, mo mọ̀ sá.
Má ṣe oore kan fún yín mà. Torí pé mi náà lágbàlẹ̀. Ṣẹ́rẹ́nu géètì tán sí yẹn. Ẹ máa dúró síbẹ̀. Mo lè tún fún yín kọ́lọ̀ mọ́tò tẹ́gbọ̀n mi ń lò, you understand? Tẹ́ bá ti rí wọn tó fẹ́ drive wọlé, ẹ máa lọ bá wọn. Ẹ máa ro tiyín fún wọn. Ṣé you understand báyẹn sìn? Wọ́n á dẹ̀ gbọ́ sí yín lẹ́nu, I don't know. Èmi kọ́ mo fún lẹ́jọ́, èmi kọ́, àbí? Ṣé mi mo dẹ́jọ́ fún ẹ?
Ọ̀nkú, ẹ fẹ́ràn wà lọ́wọ́ lélẹ̀ tẹ́ bá ń ṣe báyìí, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo mọ́ mi ẹ̀ ní àǹtí mi ni wọ́n.
Ẹ gbọ́ tiwa fún mi.
Ara mi ò yá, ayára ni mo fi wá bí.
Ẹ try kẹ́ tiẹ̀ pity wọn.
Ẹ ṣàánú mi, ẹ̀yin náà ẹ jọ̀ọ́.
Mo respect yín ni mo ṣe ní kẹ́ dúró sẹ́nu ọ̀nà. Tó bá jẹ́ mo fẹ́ ṣèwà ní ó mọ̀ mí. Màá ní kẹ́ máa lọ, màá ní kàn tiẹ̀ bounce yín jáde. Mo ní kẹ́ ṣì dúró sẹ́nu ọ̀nà, tẹ́ bá ti rẹ́ ẹ̀gbọ́n mi tó bá ti wọlé, ẹ bá wọn sọ̀rọ̀, èmi kọ́ ló ṣẹ̀ màá.
Ọ̀gá ètò
Can you just dé lọ gbọ́ tiwa?
Màámi, ẹ màámi, oúnjẹ tẹ jẹ lẹ́ẹ̀kan ti bí. Ẹ jẹun, tí ẹ bá jẹun ògùn yóò lè ṣiṣẹ́. Ẹ ṣe mọ̀ pé mo lẹ́ni kankan abẹ́yìn nìkan. Ẹ màámi, ìṣara gírí.
Àǹtí mi, nǹkan sọ mi, ṣé wà? Mọ́ ṣé púpọ̀ tó báyìí, àǹtí mi? Kí ló dé, sister? Ṣé wà? Kí ló dé tó gun lọ sọ́sìpìtì?
Pẹ̀lú mo ti lóògùn fún wọn.
Ogun ló lò fún wọn.
Àwọn oògùn tó kọ fún wa náà là ń lò.
Ṣé wà, báwo ló ṣe ń bí i báyìí? Nífà tó bá tiẹ̀ lówó lọ́wọ́, wàá dẹ̀ gbọ́n lọ sí hospital kékeré kan tó wà ládùúgbò. Why?
Kò sówó lọ́wọ́ mi. Ìṣiṣẹ́ láti oṣù 2 wọ́n ò fún mi lọ́wọ́.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ rọra ṣe torí Ọlọ́run. Ṣé wàá ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ń sìn lọ wá taxi wá ká wá gbọ́n lọ sí hospital.
Ok, ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ rọra ṣe, ẹ pẹ̀lẹ́.
Ọkọ nǹkan, àwọn ọmọ ẹ náà ńkọ́?
Ó wà, ó wà. Gbogbo wọn wà dáadáa. Gbogbo náà làwọn á wò yìí tẹ́ bá ti wà òkè.
Màá gbé yín lọ sí hospital ní ìsìn, ti gbọ́. Èmi sì mọ̀ pé lágbára Ọlọ́run.
Birthday ọ̀rẹ́ mi Saturday ni, àá bí 12 kan a máa wá bí a máa ṣe fàájì. A fẹ́ wẹ̀ fún Tọ́lání. Tọ́lání ọ̀rẹ́ mi ò mọ̀ ẹni ò máa jẹ́ kó mọ̀. Ṣó ti gbọ́?
All right, no problem.
Sí ẹ̀dùn náà, ọmọ ọjọ́ sí tó ń dàdàkudà síyàn lára ẹ̀ ń kọ́ná.
Oh, ẹ wo ẹ̀gbọ́n. Ọmọ yẹn ó ti ṣe oṣù 2 and oṣù 2 tó ṣe gan mi ò fún salary. Ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan tí ó wà and mi ì fẹ́ disturb yín lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ understand?
Sọkúsọ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Kí ló ń ṣe ẹ́? O mọ̀ pé asọ̀rọ̀ṣẹ́ ni mí ni. Mo sọ wípé mi ò fẹ́ rí ọmọ yẹn kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Oṣù mélòó ni mo ló máa ṣe?
Oṣù 6 ni.
Ṣó ti wá pé?
Ó ṣe méjì, bọ́ mi ò fún lówó fún méjì tó ṣe náà.
Nígbà tó fún lówó ńkọ́? Ṣé kìí ṣe pé o ti ní nǹkan kan pẹ̀lú ọmọ yẹn? Yeah.
Èmi sọmọ yẹn. Ah, no, no.
Oh, what do you mean by shut up, my friend? No, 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 no.
Èmi sọmọ yẹn.
Tí o bá ṣe bẹ́ẹ̀, o mọ̀ pé o insult ló jẹ́ fún mi. O kà mí kún nìyẹn. Ó mi pẹ́nu lásán ni mò ń lé yẹn.
No, no.
Mi ò dẹ̀ kí lẹ́nu lásán, asọ̀rọ̀ ṣẹ́ ni mí. What are you talking about?
I'm sorry. Ẹ má bínú sí mi, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣọmọlé ẹ̀?
Ah, she lives around. She lives around, yeah. Ẹ má bínú.
Ọmọ orí èèyàn tí mo jẹ.
Ẹ má bínú, sir. I'm very sorry. Ẹ má go bá mood wa lọ.
Ìbá mú tèmi jẹ́, mú dàwọn fámìlì ẹ̀ ló máa bàjẹ́.
Àárẹ̀ ẹjọ́ mélòó wà ní báyìí táǹtí mi ti wá di? Ẹ rọra ń bẹ̀ yẹn àǹtí. Ẹ rọra ẹ rọra bẹ̀ yẹn. Ẹ rọra díẹ̀.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, à ń béèrè iṣẹ́ wa.
Ni mo ń jẹ́ ṣe wà.
Ẹ̀ láti bó ṣe kò sí.
Honourable Williams ló wá report yìí ní station wa, so wọ́n ní ká wá arrest yín. A ní láti gbọ́ ọ̀rọ̀ kan tàbí méjì lẹ́nu yín láti fi lè mọ what is going on.
Ẹ tí bá ti gbé mọ́mì mi lọ sí hospital, tí bá ti dé, màá wá bá yín.
Báwo làwọn ṣe jẹ́ sí yín?
Àǹtí mi ni wọ́n.
Ẹ fẹ́ ẹ jẹ́ káwọn máa gbé wọn lọ sí hospital náà, ìyá dẹ̀ nìṣó, wọ́n á dẹ̀ wá join yín tí ẹ bá débẹ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó mà dájú o.
Hello.
Ṣé òkè ṣe ọmọ Yorùbá ni? Orí ẹ̀ nínú condition báyìí pé wípé ara àyẹ́ òyà wá ní pé kinní kan kó lè lọ.
Kí ló ṣe yín? Hello, ẹ respect ara yín o.
Kí wàá lè bá ṣe fún mi?
Mo lè ṣe kọ́tẹ́ like fún yín. Kí ló ṣe yín náà? Ṣé mo bá yín wá sí ìbáyìí ni? Ìbẹ́ tí wọ́n arrest lélẹ̀, hello, move. Ṣé ẹ gbọ́ bíbá ẹ̀?
Irú wá bí ṣoṣù onílé. Ẹ bàbá mi. Ó jẹ́
Mọ́mí! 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 Ṣé bá ṣe jọ sọ lélẹ̀? Mọ́mí! Mọ́mí, ẹ sọ fún mi báyìí. Ah! Chief, ah! Ẹ fi mí sílẹ̀ kú, ẹ jẹ́ kí ìyá mi jèrè mi. Ah! Ẹ ní jèrè ọmọ yìí. Ẹ ní jèrè ọmọ yìí. Ẹ máa jùlọ hàn mí. Ẹ máa jùlọ hàn mí. Ah! Ọlọ́run máa ṣe dáadáa fún yín. Gbogbo nǹkan tẹ́ ṣe fún mi báyìí, Ọlọ́run máa dá padà fún yín. Ẹ máa sunkún lórí àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ìyá mi jèrè mi, ẹ̀ ní jèrè gbogbo ọmọ yìí. Gbogbo ọjọ́ tẹ́ máa lò lórí ilẹ̀ alàyè báyìí, ẹ máa fojú sunkún ọmọ ni. Ẹ kú ọ̀fọ̀ nínú ilé yìí kò ní dá. Ẹ fọwọ́ lágbá mi lójú. Màámi, màámi.
Ah, Bíbélì ní òtítọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Kí Olúwa Ọlọ́run kó bá yín pàdé, ẹ̀mí ọ̀run kó gbàdúrà fún yín. Ẹ dìde. Arábìnrin yìí. Ẹ fọkàn balẹ̀, Olúwa ti ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Lóòótọ́ ó ṣòro ṣe fún ènìyàn, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ṣùgbọ́n ẹ̀yin náà kẹ́ wá kíyèsára. À ń fi yé mi nínú ẹ̀mí sí wípé Ọlọ́run ti bá yín sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, á ti jíṣẹ́ yìí fún yín tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ẹ̀ ń dẹ̀jà. Ìgbọ́ràn dẹ̀rẹ̀, Bíbélì ní ó sàn ju ẹbọ rírú.
Bẹ́ẹ̀ ni pásítọ̀.
Ogun àjùlọ ló ń bá ọ̀rẹ́ yín yìí jà o.
Olúwa bá mi ṣe ogun.
Ọlọ́run á ṣẹ́gun fún yín.
Àmín.
Àtọ̀dọ̀ ọkọ yín dẹ̀ ni ogun yìí ti wá.
Ọkọ yín ti fi agbára, ti fi àjùlọ hàn ẹnìkan. Ẹkún ẹnìyẹn ló ń ja ìdílé yín sí i.
Ah!
Òun ló ń dá gbogbo wàhálà sílẹ̀ nínú ìdílé yín.
Ah, daddy.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, gbogbo ogun yàrá di pẹ̀tẹ́lẹ̀, fọkànbalẹ̀.
Àmín Jésù.
Daddy, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a lè ṣe sí?
Arábìnrin, ẹ lọ tẹ ọkọ yín nú, á wá jẹ́wọ́ fún yín ẹni tó ṣẹ̀. Ẹ gbọ́dọ̀ wá ẹni yìí kàn o. Kí ni mo sọ?
Ẹ ní ká wá kàn.
Ẹ gbọ́dọ̀ wá kàn, kẹ́ ẹ bẹ̀ ẹ́ gidigidi, kẹ́ ẹ tọrọ dáríjì lọ. Tó bá ti dáríjì yín, ó ti tán. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣe ẹni tí ò lẹ́mìí ìdáríjì.
Àmín.
Àjùnilọ tẹ́tí kò gbọ́, Ọlọ́run mi jù ọ́ lọ. Abánirẹ́fọ̀gùn jani, àfọwọ́ ọlágbani lójú, àfiwà ọ̀dájú gún ni ní kẹ́sẹ́. Ṣẹ́ni lẹ́gungun, àìlówó lọ́wọ́ kí máa ń ṣàrùn wọn, bójú mi lọ òjò ló ń lọ. Èrìgì là ń mọ̀ ká tó mẹ́yìn, Ọlọ́run mo kọ́ mọ̀ kí n tó mọ̀ ọ́. Ìgbà tó Ọlọ́run ó ṣẹ̀dá mi, ó sì ń bẹ̀ tèmi tán lónìí. Ajúnilọ tiẹ̀ lójú o, bí mo bá ṣubú màá dìde. Ajúnilọ tiẹ̀ lójú o, ajúnilọ, ajúnilọ, ajúnilọ ẹ̀. Tó bá jù mí lọ, òjò ló ń lọ. Dájúdájú tó bá jù mí lọ, òjò ló ń lọ. Ẹyẹ lẹ́fẹ̀ẹ́ sí rẹ̀ pamọ́, ó ṣẹlẹ̀ ya ẹ̀dìyẹ. Bò ní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀.